Ọmọ kan jábọ́.
Ẹ má àti ẹni sọ̀rọ̀, ẹ wọ́n máa pariwo.
Àdúrà la ní ìdìbò àyẹ̀wò wúmà yẹn.
Ó yá nà ọ̀gá yìí.
Ẹgbẹ́ yẹn gbéra.
Just calm down. Let's calm down.
Inú gbọ́dọ̀ báyìí lọ́wọ́.
Wọ́n wà nùgbó.
Ẹ gbọ́ báyìí, iṣẹ́ ìdí báyẹn.
Everybody see what is happening here. This is Ochokochoko at Kogi State between Kabba and Obajana. We are all stuck here. You can all see what is happening here. From here, no movement. So everywhere we have been here for more than 3 hours. Kidnappers have taken over the road. We don't know what to do. We don't know where to go. You can see. Please, if there is any way to rescue Nigeria out of this, please. Everywhere, everywhere is on fire. Everywhere is on fire. Soldier and all these bandits, they are exchanging fire presently. Honestly, everywhere, everywhere is stuck here. The whole Nigeria, please come and save us here. We are in trouble here. We are all in trouble here. See, everybody parked. Nobody is moving. Between Kabba and Obajana, this place is Ochokochoko. Kidnappers have taken over the road. Please, presently we are there. Please. Life.
Ìsanlú nísinsìnyí, very soon, kò tiẹ̀ tí pẹ́ rárá.
Mo ti wọlé ké.
Very now. Recent attack. Ìsanlú again, bandit, bandit, bandit. Recent attack, recent attack just now, right now.
Bóyá mò ń gbọ́ yín.
Wọ́n tú wa sí.
Time wo lẹ dé ibi Òkè Àpò yẹn?
4 la débẹ̀.
4 sharp àbí after 4 or to 4?
After 4 sir, no, 4, after 4 tá a jí, tá a jí, tá a fẹ́ máa lọ la débẹ̀. Gbà tó rẹ̀ kọ́, gbà tó mọ́tò rẹ̀ cut gas, gbà tó mọ́tò rẹ̀ cut gas, à ń build ẹ̀ lọ́wọ́ láyé tí wọ́n fi mọ́tò tírélà kan wá, gbé tírélà kan dé bíi Dangote báyìí, àti ẹ̀rọ pé àwọn Dangote wọ́n fẹ́ pààkì wájú wa ní àmọ́ kankan ti wà láti mú bọ́ mọ́tò wa lọ. Bá a ṣe yọjú sí àwọn tó ń ṣe mọ́tò gbìmọ̀ ta ló sì alẹ́kọ̀ọ́ cut gas. Bá a ṣe ṣe tá a ká start ọkọ̀, tá a start ọkọ̀ báyìí, tá a start mọ́tò báyìí, bá a ṣe yọ bọ́ sí àwọn kàdà jáde sí àwọn tí ń padà ná wa, wọ́n ti fi ń ná wa lọ́nà ní ìgbóná, wọ́n ti padà ná wa lọ́nà, wọ́n ti padà fọ́ ojú mi kan.
Ẹ ìgbà tó wá fàdà ná yín, kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Wọ́n sá gbé mọ́tò lọ, wọ́n gbé mọ́tò lọ, ìgbà gbé mọ́tò lọ, àbí mẹ́rin mẹ́rin àbí mẹ́rin márùn àbí mẹ́rin àbí márùn sá mẹ́rin sá aládó tì wà níbẹ̀. Pàtó dìgbà bíi 11.
Níbo náà ti dúró tì yín?
Ní òkè Àpò yẹn náà ní.
Ṣé ní títí àbí?
Nínú igbó tí ó sọ amọ́nà ti dúró tì wá.
Àwọn á dúró tì yín di aago mélòó?
Di ayé aago 11 tí wọ́n tú wá láìpẹ́ náà, wọ́n tú wá lẹ̀.
But before then nǹkan, bo ni mọ́tò wà?
Wọ́n ti gbé mọ́tò lọ, wọ́n ti gbọ́kọ̀ lọ.
Àwọn mélòó wá ló dúró tì yín?
Àwọn bíi mẹ́rin ló dúró tì wá.
Ẹ báwo lẹ ṣe wá túra yín?
Wọ́n tú ọmọ sẹ́ẹ̀ mi lẹ̀ pé wọ́n á jẹ́ kó yẹ pé tí wọ́n fẹ́ káwọn pa òun, wọ́n gbébọn tì pé táwọn fẹ́ káwọn pa òun, pé táwọn bá ṣe lè lọ láàrin bíi 30 minutes ní kó tó tú èmi lẹ̀. Bọ́ sí wá bọ́ sí tì, àwa gbọ́ ariwo àti ẹ̀rù pé Ọlọ́run ti bá wa mú wọn ni tó yá ẹsẹ̀ ọwọ́ pálábá wọn ṣe bí ṣégi lórí sáré tú mi sílẹ̀, tó tú mi sílẹ̀ tàbá jáde lárí tí pàtó gbé adé ibà yẹn. Òwò ní kẹ́ẹ̀dì mo bá dé ibà, asọ̀run ẹ̀ náà fèmí, asọ̀run tiẹ̀ náà fún agbátọ̀run wọn ti yá lánàá, gbogbo ìbùkún wọn ti yá lánàá. Ilẹ̀ yìí náà ti fọ́ ojú mi kan mo sọ̀rọ̀.
Níbo lẹ ń gbé ọjà lọ?
Ilé mo ń lọ, ilé mo ń lọ, kí ló kọ́ ibà wọ́n rí mo ń lọ.
Wọrí.
Wọ́n rí mo ń lọ, wọ́n rí mo ń lọ.
Kí dẹ̀ lẹ gbé? Kí lẹ gbé?
Dísù mo gbé.
Dísù.
Dísù ni.
Ṣẹ̀dẹ̀ tí máa ń lòdì yín báyìí tẹ́lẹ̀?
Mo máa ń lò Dangote dáadáa.
Torí hold up Ìjẹ̀bú Òde ló jẹ́ n gba bí.
Ìgbà wo ni ẹ lọ load mẹ́rin sà?
Ṣé níbi Èkó mo ti load.
Ah.
Torí hold up Ìjẹ̀bú Òde lèmi gba bí yìí.
Èkó lẹ ti load?
Èkó mo ti load.
Ẹ wá gba bíbá.
Wọ́n á gba torí hold up Ìjẹ̀bú Òde.
Ah.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa load bí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa load Dangote ń bì tí ò rẹ̀ sọ́dọ̀ tí ò sí kankan.
Depot wo lẹ ti load l'Ékòó?
Mo sọ mo ti load.
Ẹ kí wáyé tẹ wá gba ọ̀nà bíbá yìí?
Ẹ ọmọ pé wọ́n ọ̀dọ̀ tó bá lọ lọ́dọ̀ yẹn náà, ilẹ̀ mọ́kùn ilẹ̀ mọ́ ní wọ́n ilẹ̀ mọ́ ilẹ̀ mọ́ kí tó fi mí lẹ̀ kó tó fi tó kó bẹ̀.
Ẹ ṣe wá kú dúró kẹ gbà kílẹ̀ mọ́ kẹ tó gba bẹ̀ yẹn.
Pé kí mo rẹ̀ sùn tó gèètì, mo sùn tó gèètì nìkan bí mo ti lé tó gèètì nígbà bíi aago 11, mo dẹ̀ sùn.
Ìdá, mo ti gbọ́ yín sà.
Mo dẹ̀ sùn tó gèètì, mo sùn tó gèètì.
This is one of the church Fulani terrorists attack in Ejiba, Kogi State, today being 30. Two church. Two church. They attack two church today. One is White Garment Church. The other church is Christ Apostolic Church. They have sent me the video of this one now. This particular video where you see now. Now me tell them go and video it and send to me. So they have sent me this particular one. This is one of the church, Christ Apostolic Church. The other one is White Garment Church. May God have mercy. This is one of the church Fulani herdsmen attacked today. Two church in Ejiba, Kogi. So one is White Garment Church, the other one is Christ Apostolic Church, CAC. So this one that you are seeing is a CAC. The other one I show you now, White Garment Church be that one. So this one that you are seeing is Christ Apostolic Church. They kidnapped the pastor and the many members in this church. The other one why I show you people before, they kidnapped pastor and many members. The same thing on this one. So this Fulani terrorists, they attacked two churches in Ejiba, Kogi State. Two churches was attacked today, being November 30, 2025. November 30, 2025. Today being Sunday. They were in Sunday service. These terrorists came that place, attacked them, kidnap people, enter inside bush. May God have mercy on this country called Nigeria. This is how they're persecuting and maltreating Christians in Nigeria. Tomorrow, our politicians will still deny him. There is nothing like Christian genocide in Nigeria. Tomorrow, you will see many so-called men of God. They will still deny him. They will still join our politicians denying there's nothing like Christian genocide in Nigeria. May God have mercy upon this country called Nigeria. Look at how they are persecuting Christians in Nigeria. Many will die in the bush. There are some people that are taking medication every day by day. So some people have health challenge. If they not take their medication, they will die. Now, when these terrorists kidnap these people, carry them, enter inside the bush, without their medication, those people will die. What kind of a country that we are living into?
Good afternoon, good morning, and good evening, depending on the time where you are watching me. Sir, Evangelist Ebube Joseph, this is the church that the incident happened today. This church is CAC at Ejiba, Yagba West Local Government. This is the church that they kidnapped three people today. The incident happened, the attack happened at 9 to 10 in this morning at Ejiba. This is the church, sir. This is the church. And video the place where they kidnap people today. If you are going to see, you see that they still have some load inside the church safe before they run away. You see, they have not cleared everything. They still see the shoe. You are going to see that everybody just ran away for their life. See am, see some shoe, see some mic that they did not clear inside before they ran away. This is the CAC, Ejiba, Yagba West. You see am, this is the church. Now, the second church that they kidnapped the prophet today, I'm going there now. I'm going. Church is in, it's not far for this church because they did together. The church far, so I'm going there now.
Dey Lagos Ore Road, bandit don block road. See people. A bandit block road o. We dey there now, no moving. Everybody don stop. You see am?
Mákindé, Ṣèyí Mákindé.
Governor of Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé, Sọlọ Mákindé, kí ló dé? Gbogbo nǹkan ló fẹ́ fi please àwọn Fúlàní ni? Ṣé gbogbo nǹkan pátápátá ló fẹ́ fi please àwọn Fúlàní ni? Tó ló fẹ́ ṣe, ó fẹ́ di president ní 2027, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo nǹkan táwọn Fúlàní bá fẹ́ pátápátá báyìí ló fẹ́ fi please wọn, àbí? Ó wá ń displease àwọn Yorùbá, àwọn ẹ̀ ó ń displease àwọn Yorùbá torí pé ó fẹ́ please àwọn Fúlàní. Ẹ ṣó máa ní òun mọ nǹkan tí Gumi wá ṣe ní Nìbàdàn ni? Ṣó máa sọ fún mi pé òun mọ nǹkan tí Gumi wá ṣe nìbàdàn ni? Sọlọ Mákindé, Sọlọ Mákindé, ṣó máa ní òun mọ nǹkan tí Gumi wá ṣe nìbàdàn ni? Bẹ́ẹ̀ ni, torí òun wá bò ní North, òun wá bò lọ́dọ̀ àwọn Fúlàní, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo nǹkan ló fẹ́ fi please àwọn Fúlàní. Bẹ́ẹ̀ náà ní ìgbà tó sọ pé wọ́n fẹ́ gbé Sharia law wá sí South West, tó dọ́gbọ̀n gbà, tó wá ń là yìí nìke, tó ń là yìí ní padà, ọ̀rọ̀ tó ń sọ ń jọ yẹn, táwọn èèyàn ti sọ pé, "Ah, Ṣèyí Mákindé ò gbà, Ṣèyí Mákindé lòun ò fẹ́." Mo ní, "Ah, Ṣèyí Mákindé, ọmọ kan tó ṣojú yòókòrò bí ẹ̀kọ́ ọlọ́mọ kan yẹn, ọmọ kan tó ṣojú funfun bí ẹ̀mí ègbodò yẹn, ọmọ kan tó jọ ẹ̀dá ìdojú kọ̀nà kiri yẹn, ọmọ kan tó jẹ́ pé slow poison ní tó bá fún ní ẹ̀kọ́ kan pé kó fi jàkàrà, á máa wá, á máa 100 sí, ọmọ kan tó jẹ́ pé ẹ̀kẹ́ kí nǹkan ẹ̀hún kí n jọ́ lójú yẹn ẹ." Bẹ́ẹ̀ ni, ọmọ kan tó tójú ẹ̀rí yòókòrò yẹn, slow poison, green green snake under the green grass ni. Bẹ́ẹ̀ ni, silent killer ni. Ẹ bá ti rí ojú ẹ̀, àwọn tó ju wọn bá ti tutù jù yẹn, silent killer ni wọ́n, ẹ sá fún wọn. Mo ń sọ nígbà yẹn wípé Ṣèyí Mákindé tèmi wo yìí, irọ́ ló ń pa. Ó sọ lu àwọn ọ̀rọ̀ kan gbà yẹn, ó lọ àwọn ṣàjà tó bá ti fẹ́ ṣàbòsí lọ́ máa ń sọ òyìnbó, àwọn òyìnbó ńláńlá, òyìnbó tó lè fọ́ lé ayé ara àwọn fún ara wọn gan lọ́ máa lo àwọn òyìnbó. Ó ṣà sọ̀rọ̀ yẹn, ó fi lu àyè nìkà yìí nìpadà. Ó fẹ́ gbó ti gba Ṣàríà wọ́ lọ wọlé sí Ọ̀yọ́ State. Ó ti gba Ṣẹ̀ríà lọ torí kó fẹ́ please. Ó ń wá bò ní North. Sọlọ Mákindé ń wá bò ní North. Ṣèyí Mákindé ń wá bò ní North. Táwọn Fúlàní bá sọ pé kó pa gbogbo àwọn ará Ìbàdàn bó ṣe wà yẹn, táìsáì ló máa fi pa wọ́n. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, á lè ṣe àṣẹnumúra ẹni. Bẹ́ẹ̀ ni, shop and clean mouth ló máa fi ṣe àṣẹnumúra ẹni, bíi pé bóyá ẹ jẹ́ pé ẹ̀ ní dá òtò. Ṣùgbọ́n àwọn tá a bá ti mọ irú èèyàn báyìí, tá a bá ti mọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wípé slow poison ni wọ́n, bẹ́ẹ̀ ni, green snake under the green grass ni wọ́n, la máa mọ̀ pé Sọlọ Mákindé, Ṣèyí Mákindé ló ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni, ìkà ni wọ́n. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ìkà ni wọ́n. Ó fẹ́ please àwọn Fúlàní ni, ó fẹ́ please gbogbo wọn ní North ní kó lè rí bòdì. Ó rò bí kò máa di president. Ó di ẹlẹ́dìí odi tán nílẹ̀ bá mọ́. Òpònú ayírádà amukun mẹ́kọ̀ọ́, ayírádà amukun mẹ́kọ̀ọ́, afọ́fúngbẹ̀mù, onífun ràdàràdà, onífun kan bíi tejò, onífun kan bíi tejò ọ̀dẹ́ ń sìn. Ìwọ wọ́n fẹ́ di president, ó máa di, máa di, máa di, gbogbo yín ẹ máa di. Orí yín ti burú, orí yín ti burú bí eégún tó ń léwèrè. Èyàn ọmọ àlè wọn ní bàlá ṣe máa rí èmi láti mọ̀. Ṣé wọn pààyàn ní Ọ̀yọ́ State ni? Wọn pààyàn ní state tó sọ pé di gómìnà lé lórí ni? Olórí burúkú, ọmọ àlè ààrẹ, torí pé káwọn Fúlàní má bàa bínú, gbogbo yín á máa wò, ẹ máa wò, ẹ máa ṣe bí pé bóyá kò kàn yín, ẹ máa ṣe bí pé bóyá wọn ẹ̀ rí ihun tẹ́ máa ṣe tí kílì yẹn máa fi dáwọ́ dúró, ẹ ní ṣe. Ẹ wá máa lọ bá wọn, ẹ máa sọ pé nǹkan ṣo làwọn tó ń pa ẹ ń kó ẹ̀yin mẹ̀kúnnù, ẹ̀yin gan lẹ̀ tí ìjà. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ìṣòro yẹ kẹ́ fọ́ orí wọn. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, kẹ́ ṣe ní pátápátá là ń fojú kò mọ kó wọn là á dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán jà ló ń dà. Ó lè dogun bódogun, ó lè dìjà kó dìjà yẹn. Ẹni tó bá ní ká má gbélé ayé, a máa fọ̀nà ọ̀run wọlé, torí olórí burúkú ni gbogbo àwọn governor yẹn pátápátá. Bẹ́ẹ̀ ni, olórí burúkú ni gbogbo wọn, ò nífẹ̀ẹ́ yín, ìkà ni wọn, ẹni ibi tí ń pọn mọ́wọ́ ẹ̀ ni wọn. Bẹ́ẹ̀ ni. Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín tí Gumi lọ sí Ìbàdàn? Gumi, Gumi, olórí àwọn pààyàn-pààyàn, Sọlọ Mákindé, tí Gumi lọ sí Ìbàdàn. Ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Abẹ́lá Táíwò, káàbọ̀, o ṣeun, happy Sunday. Tí Gumi lọ sí Ìbàdàn, kí ni ìpàdé olórí àwọn pààyàn-pààyàn? Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín tí Gumi, kí ni Gumi lọ ṣe tó lọ ṣe nìbàdàn? Tẹ̀lé welcome ẹ̀. Olórí àwọn pààyàn-pààyàn tẹ welcome ẹ̀. Sẹ̀tánì of Sokoto, òun lọ sí gbọ́dọ̀ lọ́nà Ìwó, ó lọ sí Ìwó lọ́dọ̀ Rashidi, ó lọ sí Ìwó. Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Àwọn apààyàn-pààyàn tó ń wá sí South West, ṣé ìsọ pé kọ́ continue ní káàbọ̀ ọmọ ọ̀dọ́ rere, kọ́ tó máa pa wọ́n ní South West? Wọ́n ti ṣe ti North tán, wọ́n ti ń bọ̀ ní South West, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ ń pè pàdé wọn alẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ìkà ni wọ́n, tara yín nìkan lẹ mọ̀ ẹ́. Gbogbo ẹ̀yin àgbààgbà wa ní South West, ẹ ti gbàbọ̀dé fúnra Yorùbá o. Gbogbo yín pátápátá, ẹ̀yin olówó wa, ẹ̀yin bọ̀rọ̀kìnní wa, ẹ̀yin ọlọ́rọ̀ wa, ẹ̀yin politician wa, gbogbo ẹ̀yin àgbààgbà wa ní South West, ẹ ti gbàbọ̀dé fún mẹ̀kúnnù, ẹ ti gbàbọ̀dé fún wọn Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ ti gbàbọ̀dé. Ẹ rí pọ́npá wá nílẹ̀ Yorùbá ni, ẹ rí pọ́npá wá ni. Kí ló dé?
Kó pa wá ni ẹ́? Ṣé ẹ rí pé ilẹ̀ wa làwọn Fúlàní ìfẹ́ gbà ni? Ẹ̀yin àgbààgbà wa tẹ̀lé dákẹ́ rọ́rọ́, tó gbé ilẹ̀ dákẹ́ rọ́rọ́ bí ọbẹ̀ ẹnu páànù. Ṣé ẹ rí ni? Ẹ rí ẹ̀yin àgbààgbà wa, kí nìkan tó ń ṣe yín? Mo kàn tiẹ̀ máa ń rò ó gbà mí ni pé àná gbàgbà mọ́ o, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, àná gbàgbà o. Wọ́n lè máa sọ pé kẹ́kọ́ àwọn àgbàlagbà rè, kẹgbẹ́ kẹbọ̀ fún àgbàlagbà, kẹbọ̀ fún àgbàlagbà. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ pé kẹbọ̀wọ̀ fún àgbàlagbà, ṣùgbọ́n kágbàlagbà náà pọ́n ọmọdé lè, kágbàlagbà má fàgbàlagbà rọmọdé jẹ. Ayé ti ládùúgbò gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn. Bíbélì náà sọ pé kọ́mọdé náà gọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, ṣé ká kẹbọ̀ fún àgbàlagbà, respect tó fi kó wa lómi ọbẹ̀ jẹ nìyẹn pé ẹ̀hún Yorùbá bàbá máa ń sọ ah, báwo kí ló máa fi ń kó wa Yorùbá? Ah, mo ti gbàgbé àwọn ọ̀rọ̀ tó bá ń sọ ìtọ́ máa fi ń kó wa lómi ọbẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ àgbàlagbà lè fine, a máa pọ́ àgbàlagbà lè, ṣùgbọ́n àwọn àgbàlagbà yóò rán wa bó ṣe ń kí wa, ọmọ bó ṣe ń pa wá, wọ́n rán wa, wọ́n lé lọ́rọ̀ ẹyẹ mi sí i. Àgbàlagbà tí ó bá pọ́n yòó lè yan máa wọlé tuurutu. Bíbélì náà sọ pé kò ní ká gọ̀, kò ní kọ́mọdé náà gọ̀. Ẹ̀rọ àwọn àgbààgbà wa nílẹ̀ ní South West, nílẹ̀ Yorùbá, kọ́ máa tiẹ̀ ṣe kọ́ gbogbo tiẹ̀ ṣe ní ti kọ́ dìde dúró wípé kí ló dé àwọn ọmọdé yẹn máa pa wọn, àwọn ògo ọ̀la wa lélẹ́yìí, àwọn ọjọ́ ọ̀la wa lélẹ́yìí. Gbogbo lè dákẹ́ rọ́rọ́ bí ọbẹ̀ inú páànù ni, wọ́n dákẹ́ rọ́rọ́ bí omi inú àmù ni, wọ́n ò sọ nǹkan kan nípa pípa tó ń pa wá. Trump náà tún bọ̀, wọ́n tún sọ pé kí Trump máa wà, ẹ lè ṣe ẹni tó bá tó fẹ́ wá help wa, tó fẹ́ ṣe ẹ tún jẹ́ kó wá. Àwọn òpònú kan tó ti fún lówó, tó ti fún ní peanuts, àwọn náà sọ yìí pé Trump don come o, don come, Trump o, don come and steal our mineral resources. Ẹ̀rí púpọ̀ ló làwọn eléyìí. Ṣé bẹ́ẹ̀ ni tó bá wà láyé ló máa rí mineral resources? Gbogbo àwọn tó pa lérúkú, gbogbo àwọn tó pa lókè ọ̀dẹ, gbogbo àwọn tó pa ní baba ńlá, gbogbo àwọn tó pa lẹ́gbẹ̀ẹ́, gbogbo àwọn tó pa lọ́wọ́, gbogbo àwọn tó pa lẹ́kìtì yẹn, ṣọ́ máa rí mineral resources yìí? Ṣọ́ máa rí mineral resources yẹn báyìí? Ẹ èyí tẹ́ wà láyé gan, mélòó lẹ́ ń jẹ nínú mineral resources? Ẹ̀yin lẹ gbàdúrà gbẹ̀yìn ràn mí. Wọ́n dẹ̀ sọ pé tàdúrà bá gbà kan, apá aládùúrà gan òun ní ká mọ́. Ọlọ́run wá gbàdúrà wa tán, ìṣọ́ òru, ìṣọ́ ọ̀sán, ìṣọ́ alẹ́, ìṣọ́ ìrọ̀lẹ́, ìṣọ́ gbogbo ẹ̀ pátápátá tẹ̀ ń gbàdúrà, tẹ̀ ń pe Jésù bíi pé Nàìjíríà ló pa Jésù. Ọlọ́run wá gbàdúrà yín tán pé ẹ̀yin ọmọ mi, mo ti gbàdúrà yín, mo mọ̀ pé ẹ lè dájà yìí jà ẹ. Ok, mo wá rán Trump sí yín, mo gbé Trump dìde fún yín. Bí ní Trump perfect o, kò sẹ́ni tó wà láyé tí ò ní ti tiẹ̀ lọ́wọ́ o. Mo wá gbé Trump jáde sí pé kí Trump wá bá yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo threat tí Trump tó fún àwọn Nigeria government ló yẹ kí bàbá Tinubu máa sáré kiri bí ẹṣin oníwòlé wọn ni? Ẹ mọ̀ ni bàbá Tinubu ò ṣe bí gbogbo ìwọ̀n rí wa. I condemn the killing ni. Kò rí wa, kò rí wa pé bí wọ́n pa wá, torí pé ó ti ládéhùn pẹ̀lú àwọn Fúlàní kó tó wọbẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti fẹ́ ládéhùn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Bàbá Tinubu ò rí wa. Threat tí Trump tó fún bàbá Tinubu, tó fún Nigerian government, tí bàbá Tinubu ṣe rán yàn pé kó lọ bá Trump pẹ̀lú ẹ̀ náà. Trump ò sọ pé bí òun fẹ́ wá invade Nigeria, kò sọ pé bí òun fẹ́ wá ju bọ́ọ̀bù sí Nigeria. Trump mọ ibi tó ń lọ. Ó ṣe wà yẹn, ó mọ ibi tó ń lọ, orí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó mọ lórí wọn, ó mọ àwọn bàbá àṣàlẹ̀ wọn, ó dẹ̀ mọ ibi tó fẹ́ dojú ìjà ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ sọ náà, ó ní air strike lòún fẹ́ lò, ó mọ ibi tó máa jù ú sí náà. Bẹ́ẹ̀ ni wọ́n wá manipulate orí yín, wọ́n ti fún àwọn kan lówó, wọ́n wá fi ṣe propaganda. Ẹ Trump fẹ́ wá gbogbo wọn bá wa jà ní Nàìjíríà ni o, Trump fẹ́ ju bọ́ǹbù sí Nàìjíríà ni o. Wọ́n manipulate orí yín, wọ́n wá sọ pé kẹ́yìn náà máa sọ pé kí Trump má wà, kí Trump má wà. Ah, torí threat tí Trump fún bàbá Tinubu ló yẹ kí bàbá Tinubu kọ́ ẹ̀ṣẹ̀ máa sọ pé òun pa àwọn terrorist kéékèèké tó pa káàkiri báyìí nísìn. Tí Trump bá tún gbójú sọ̀n bẹ́ẹ̀, irọ́ ni, wọn ráyè títí yìí, wọ́n lẹ́ẹ̀ ti pọ̀ jù, wọ́n fẹ́ depopulate yìí, wọ́n lẹ́ẹ̀ ti pọ̀ jù, wọ́n fẹ́ depopulate. Olórí burúkú ara wọn, ìjà ìka ọ̀jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wọ́n ti kọ́ àwọn tí wọ́n lọ sí ìlú òyìnbó tọ́ra lé fáwọn ọmọ wọn, wọn ọ̀ràn yín, wọn ò rí yín. Aláàtìṣe ló máa ti ṣe ara ẹ̀, àwọn fúnra la máa gbèjà ara wa. Olórí burúkú làwọn politician wa yìí, wọn ò rí wa. Minus one ní tó bá kú, kò sí èyí tó kàn wọ́n pẹ̀lú títí yìí. Bẹ́ẹ̀ ni báyìí ní ìsìn, ibi táyà tí gbogbo wọn ti wá já, tí gbogbo wọn ti wọ́n ga ọ̀bọ ṣe wà yẹn, Trump ti fún ẹpọn wọn. Bàbá Tinubu wá gbé àwọn ògbìmọ̀ bíi mẹ́fà dìde pé kó lọ bá Trump. Wọ́n ṣàwà wọ́n kàjọ Trump. Ṣé mo pé tó bá ń wọ ẹni tó parọ́ jù láyé yìí, Nigeria politician ni o. Ah, àwọn èèyàn parọ́ jù wàláì. Ẹni tó ẹ wọ́n sọ pé ẹni tẹ́mi mọ̀ tó sẹ́ pé ó máa ń parọ́, tó parọ́ jù ní Òkòbó, torí Òkòbó máa ń parọ́ gan. Òkòbó, ẹni tó bá jẹ́ Òkòbó, ẹ lọ ẹ àwọn tó bá jẹ́ Òkòbó wọn ò torí kí ojú má bàa tì wọ́n. Ẹni tó bá lọ́wọ́ sẹ́fà, kí ló ní tíyàwó ẹ̀ ò ṣe tí ìbímọ? Á ní èmi ò mọ nǹkan tó ń ṣe, òun làrún wà lára ẹ̀. Èmi girlfriend mi márùn-ún mo ti fún lóyún tó ti ṣẹ́yún fún mi ta, òun làrún wà lára ẹ̀. Wọn á máa fojú sóbìnrin lára ẹ mọ̀ tẹ́lẹ̀ náà, kóbìnrin lọ́ máa fojú sí lára yìí pé ó ti ṣẹ́yún, ó ti ṣẹ́yún, kò lè bímọ, kò lè bímọ. Òkóbó dẹ̀ ni òun ni òkóbó, òun ni ò pàfọ́ọ̀mù nínú ilé o. Tíyàwó ẹ̀ bá ló yá, a máa sá kiri toilet, a máa sá kiri bathroom káàkiri ni. Nígbà tí ó bá súnmọ́ yàwó, ṣé yàwó fẹ́ lóyún ẹ̀mí mímọ́ ni? Ṣé yàwó fẹ́ lóyún Jésù tó fẹ́ bí Jésù ni? So òkóbó ló máa ń parọ́ jù láyé ìṣe mímọ́. Ṣé wá rí àwọn Nàìjíríà politician wa, kọ́ tó di kọ́ tó máa ṣe politics yẹn, wọ́n máa kọ́ lọ sí school rọ ni. School rọ wà, ó wà ní Nàìjíríà. Ẹbí bàbá Tinubu lérè, bàbá Tinubu ló dálẹ̀. Bẹ́ẹ̀ ni, school rọ wà o. Wọ́n máa kọ́ lọ sí school rọ ni, wọ́n máa kọ́ kọ́ irọ́ yẹn, torí pé wọ́n pa irọ́ jù. Bí rẹ tó parọ́ ju Nàìjíríà politician lọ láyé, wọ́n pa kinní kan rọ́ ni. So bí bàbá Tinubu, kí má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀, bí bàbá Tinubu ṣe gbé àwọn ìgbìmọ̀ mẹ́fà, ẹ mẹ́fà náà lọ pé mẹ́fà, ó gbé wọn lọ sí ẹ̀wọ̀n Amẹ́ríkà lọ́dọ̀ Trump pé ókè, nǹkan tó ṣẹlẹ̀ báyìí nísìn, torí pé wọn ò fẹ́ kó wá pa àwọn terrorist náà ni o, wípé nǹkan tó ṣẹlẹ̀ báyìí nísìn ni wípé ẹ.
A fẹ́ partner pẹ̀lú àwọn sójà wa, wọ́n máa partner pẹ̀lú àwọn sójà àti tiyín so that wọ́n á lè jọ ṣiṣẹ́ pọ̀, wọ́n á lè jọ ṣiṣẹ́ pọ̀. Olórí burúkú ara yín, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, bàbá Tinubu, tẹ́ ẹ bá ṣe òṣì fún American sójà, ẹ tẹ́ bá dánwò, ẹ bá dán tán ni. Tẹ́ ẹ bá bí ní pé ẹ lè kájọ wọn, kẹjọ ṣiṣẹ́ pọ̀, kẹ wá tàn American sójà yìí pé kọ́ máa lọ wájú, àwọn terrorist wá wájú, kẹ wá fi àwọn sójà àti ti Nigerian sójà, kẹ wá fi sí wọn lẹ́yìn, kọ́ máa wá yìnbọn fáwọn American sójà látẹ̀yìn, kọ́ máa ti ẹ̀yìn, kọ́ máa tẹ̀rù ẹ̀yìn gbèrú wọn, ẹ̀ kọ́ máa tẹ̀yìn gbèrú wọn, kọ́ máa yìnbọn fáwọn Nigerian sójà látẹ̀yìn. Ẹni bá pe ṣọ̀ṣọ́ àbí ṣọ̀ṣọ́ ni. Tẹ́ ẹ bá pa sójà Amẹ́ríkà kan, jẹ́rí gbogbo ẹ̀ politician yẹn, èmi máa lọ sí pátápátá báyìí. Trump àwa bínú tán, àwa mú Aso Rock bá mú ní àmà Aso Rock, àwa mú bọ́n gbà ó àkàrà òyìnbó, àwa sọ sínú Aso Rock ẹgbẹ́ tó gbóyún bá wà bí apá ògbóyin tán ni. Tó bá bí yín dákẹ́ ṣòṣì pẹ̀lú àwọn American soldier, torí jàǹbá gbogbo ọgbọ́n orí yín òjú ọgbọ́n máa dàrú, jàǹbá ló wà lórí yín, látòrí president yín títí lórí chairman local government yín. Olórí burúkú ni gbogbo yín, gbogbo ẹ̀ politician wà ní Nàìjíríà, wèrè ní yín pátápátá, ẹ ti ya wèrè mọ́ tilẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ má ṣòṣì o, torí ẹ ti lọ kàjọ Trump báyìí nísìnyí pé ó dáa, àní kó má wà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń wá, tẹ̀ ń bá mi, ẹ ṣé gan, ẹ ṣé, thank you so much, happy Sunday. Inú mi dùn, inú mi dùn tẹ́ join mi, ẹ ṣé gan. Ẹ má bínú pé mi ò lè pè yín, ọ̀rọ̀ yẹn ń ká mi lára ni. Mo dẹ̀ torí mo ti ṣe program ti pẹ́, mo busy gan. Last week mo ti ṣe program gbẹ̀yìn, so ọ̀rọ̀ tó dẹ̀ wá kùn mi, mo fẹ́ kọ gbogbo ẹ̀ sílẹ̀ kí n tó. Ẹ má bínú pé mi ò kí yín ṣe ti gbọ́, ẹ má bínú, ẹ jẹ́ n kọ gbogbo ẹ̀ sílẹ̀. Mo ti lóyún ọ̀rọ̀ yẹn láti jọ yìí, láti bí ọ̀sẹ̀ kan, so mo wá fẹ́ bí báyìí nísìnyí. Ẹ káàbọ̀, ẹ ṣé gan, thank you so much. So ibo ni mo fọ́rọ̀ dé? Tẹ́ ẹ bá believe pé ẹ wá lọ kàjọ ẹ̀hún, kí ló ń pè, Trump, ẹ lọ kàjọ ẹ wípé ẹ̀yin àwọn sójà yín, wọ́n fẹ́ partner pẹ̀lú àwọn sójà wọn, wípé kẹjọ ṣiṣẹ́ pọ̀. Olórí burúkú ara yín, so ẹni sójà láti jọ ọjọ́ yìí, Tinubu, bàbá Tinubu, ẹni sójà láti jọ ọjọ́ yìí ni wọ́n ń pa kúkúrú, lọ́ pa gúngùn, lọ́ pa nílé, lọ́ pa àlejò, lọ́ pa olóyún, lọ́ pa ìtònúyún, lọ́ pa ọmọdé, lọ́ pa àgbàlagbà, lẹ́ẹ̀rí wọn kó jáde. Ìsìlẹ̀ wáyé ṣẹ̀wá mọ̀ ìpẹ́ ní sójà ipe kọ́ wá partner pẹ̀lú sójà wọn l'Amẹ́ríkà. Olórí burúkú nìyí. Ẹ̀rọ wípé wọ́n yẹ lè tàn wọ́n ibi táwọn terrorist wà, ẹ̀ ní jẹ́ káwọn sójà Amẹ́ríkà, torí wọ́n sọ pé àlejò ò lè mọ́lé bí onílé. Ṣùgbọ́n kò ń ṣe ọ̀rọ̀ Trump o. Ibi tí Trump bá wà báyìí nísìn, wọ́n ti ń fi 100 DDD báyìí ló fi ń wò yìí. Ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n ń ṣe Ọlọ́run o, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ wọn kí ní instrument olórí burúkú lẹ́yìn ní. Ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó mọ ibi táwọn terrorist wà. Tẹ bá believe pé ẹ lè kájú òun, ẹ lè tàn wọ́n pé bí àwọn terrorist wà ní apá ọ̀tún, ẹ wọ́n á dé àwọn gba apá òsì lọ, torí iṣẹ́ tí máa vice president, bàbá àṣàlẹ̀ wọn ni olórí àwọn terrorist ni, kò ní fẹ́ kó pa àwọn terrorist. Gómìnà olórí àwọn terrorist ni, kò ní fẹ́ kó pa wọ́n. Tẹ bá believe pé wàá lè distract àwọn American soldier, ẹ ti ya wèrè. Iṣẹ́ tọ́lọ́run ti parí ni, Ọlọ́run ò dáwọ́ lé nǹkan kó má parí ẹ̀. Adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí ni. Ọlọ́run ló dá sí, Ọlọ́run ló dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Ọlọ́run ti rí wípé ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà, ẹ̀jẹ̀ ìran mi, ìran Yorùbá tẹ́ fi ń tẹ̀ ń waste, ó ti pọ̀ jù. Ọlọ́run náà ló ṣe lọ jí Trump níbi tó sùn sí pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́rùn àwọn ọ̀ràn mi lọ́wọ́. Mi ò ní sọ̀kalẹ̀ látòkè wá ràn wọ́n lọ́wọ́, ìwọ ni mo fẹ́ kó lọ kó wá ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n èyí tó bá ṣòṣì nínú yín, nínú gbẹ̀yìn politician yẹn, tẹ́ ẹ bá believe pé ẹ fẹ́ deceive àwọn American government pé ọ̀tọ̀ lẹ́ńtẹ́ fẹ́ lọ pa, kì í ṣe àwọn terrorist fẹ́ lọ pa, Ọlọ́run á bá yín wí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bá yín wí. Ọlọ́run táyì kì í ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rù, orí yín ló máa lẹ máa fi rù lágbára Ọlọ́run. Ẹ̀yin fúnra yín lẹ máa fọwọ́ ara yín ṣe ra yín, toró lórí burúkú ni ẹ̀ ṣe trust. Àṣèré ní gbogbo yín pátápátá, látòrí president yín títí lórí chairman local government yín. Àṣèré ní gbogbo yín Nigerian politician, ẹ̀ ní ṣoríire lágbára Ọlọ́run. Gbogbo tálálẹ́ bá ní kó dá fún yín, ọlọ́sàn máa jẹ ẹni tó bá ń dá fún yín láàárọ̀, tó ń dá fún yín lọ́sàn, ọjọ́ alẹ́ yín máa kòrò, ọjọ́ alẹ́ yín máa kòrò bí oyin. Játijàti rédèrèdè ló máa gbẹ̀yìn ayé gbogbo ẹ̀yin Nigerian politician pátápátá. Bẹ́ẹ̀ ṣe ń fi ẹ̀jẹ̀ àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe ń fi orú bọ báyìí, tí ẹ̀ ń waste ẹ̀jẹ̀ àwọn ọmọ Nàìjíríà, tẹ́ ń pa àwọn ọmọ Nàìjíríà ní nípakúpa pẹ̀lú àwọn terrorist, gbogbo nǹkan lẹ fi ṣe politics, gbogbo nǹkan lẹ fi ṣe politics pátápátá pátápátá. Ẹ̀mí èèyàn ò jọ yín lójú. Ìka ò dẹ ṣe, ìka yìí ò dẹ jẹ́ ṣe títì ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ jẹ́ ṣe títì yín bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ yín pátápátá lẹ ti ralé fún wọn nílùú òyìnbó. Ìmí nínú àwọn politician tó wà Nàìjíríà ni àwọn ọmọ wà ní Dublin bíbá. Bẹ́ẹ̀ ni, tọ́ra lé fún wọn, tọ́ra lé kí wọ́n máa ra lé 300 300. Ẹ wo, ìyẹn ò tẹ̀ ń ṣe ọjọ́ ìní. Ẹ má jẹ́ kí n dàpọ̀, ẹ má jẹ́ kí n dàpọ̀. Bẹ́ẹ̀ ni, kí ló dé? Kí má fọ̀rọ̀ ẹlẹ́ sọ̀rọ̀. Sọlọ́ Mákindé, Sọlọ́ Mákindé, Ṣèyí Mákindé, tí ó máa sọ pé òun mọ nǹkan tí Gumi, Sultan of Sokoto, ó lọ sí Ìwó. Sultan of Sokoto, Sultan of Sokoto, ó lọ sí ìlú Ìwó. Gumi ó wá sí Ìbàdàn. Ṣé o mọ̀ yí pé ìjà ẹ̀sìn ló ń bá wa jà ni? Ìjà ẹlẹ́yàmẹ̀yà ló ń bá wa jà. Wọ́n ń bá wa jàjà ẹ̀sìn, wọ́n ń bá wa jàjà ẹlẹ́yàmẹ̀yà. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Ilẹ̀ wa ló wà lójú wọn, torí pé ẹ̀yin wá fẹ́, ẹ fẹ́ ṣe president ní 2027. Ẹ gbogbo nǹkan pátápátá ló wá fẹ́ fi please wọn. Wàláì, ó ti ṣí, ó lè di president wọn.
Kí ni kókó ẹ? Kí ni kókó quality presidency wo ló, quality wo ló ní lára tó fẹ́ fi dìbò fún ẹ? Ó ti yá wèrè o, Ṣèyí Sọlọ́ Mákindé. O ò gbádùn o, ọmọ àlè ní ẹ o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Ẹ sì ẹ ṣe ya wèrè báyìí náà, yín náà, yín politician Nàìjíríà, ẹ ti ya wèrè o. Gbogbo ẹ̀yin South West, gbogbo ẹ̀yin South West governor ní Fúlàní tí wọ́n ti Fúlàní ti kun táìsì yín, gbogbo yín pátápátá, látòrí kí ló ń pè, kí lórúkọ ọmọ àlè yìí, ọmọ àlè governor Lagos State, Sanwó-Olú. Ọmọ olórí burúkú, ọ̀rọ̀ mi máa gbàgbé, ọ̀rọ̀ mi máa gbàgbé orúkọ òun, orúkọ òun ní olóṣì Sanwó-Olú. Gbogbo yín pátápátá, látòrí Sanwó-Olú títí lórí ètò ẹ̀dá orí ojú bòròró yẹn, apárí governor ìlú mi, governor Ogun State, Apọ̀dà Abíọ́dún àti Michael Jackson, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin governor South West pátápátá, Fúlàní ti kun táìsì yín. Bẹ́ẹ̀ ni wọ́n ti ra yín níyè, wọ́n ti ra yín níyè torí olè ojú kòkòrò yín, torí àtẹnujẹ yín dẹ̀ ni. Kì í ṣe pé ẹ̀ mọ ohun tẹ́ ń ṣe, torí àtẹnujẹ yín dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ wà nídìí òró tẹ́ èrò òrò jẹ tó ń fún ní peanut, ọmọ aláṣọ yín ó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran yín ó ń jẹ egun. Fúlàní ti ra yín níyè, wọ́n ti kó gbogbo ọpọlọ yín lọ, wọn ò jẹ́ kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe. Empty skull lẹ́kọ̀ọ́ ń gbé káàkiri. Gbogbo ẹ̀yin ìyá kọ́kọ́ sílẹ̀ o. Gbogbo ẹ̀yin gómìnà Lagos, gbogbo ẹ̀yin gómìnà South West pátápátá, gbogbo ẹ̀yin pátápátá ni mo bá wí. Ọmọ àlè ni gbogbo yín pátápátá. Ẹ kí ni nǹkan tó ń ṣe? Kí ni nǹkan tí mẹ̀kúnnù ṣe fún yín? Kí la ṣe fún yín? A béèrè nǹkan tó pọ̀ jù. Mo mọ àwọn ọ̀ràn mi, mo mọ àwọn, jẹ́ kí n kó gbogbo Nàìjíríà pátápátá pọ̀. Mo mọ̀ wọ́n wípé wọ́n ń ṣe ọ̀lẹ. Ọlọ́run, security ló di ìlú mú. Ìlú tí ò bá sí security, ìlú yẹn ò ń ṣe ìlú. Tó bá jẹ́ pé ẹ fún wa ní security ní Nàìjíríà ni, security kẹ́ẹ̀dẹ̀ fún wa ní iná, wàláhì, Amẹ́ríkà ò ní nẹ́ẹ̀mí náà ní nẹ́ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Tẹ́ ẹ bá fún wa ní security tọ́kàn àwọn ọmọ Nàìjíríà tó balẹ̀, tẹ́ ẹ dẹ̀ fún wa ní iná, tí iná wà, bóyá èyí tó ń ṣe mechanic ni o, èyí tó ń ṣe welder ni o, èyí tó ní company ni o, èyí tó ń ṣe bá ni o, tí iná bá wà, Ọlọ́run dá ìlú yẹn dáadáa. Ọlọ́run dá, Ọlọ́run dá. Ẹ má jẹ́ kí n ẹ jẹ́ kí n kó gbogbo Nàìjíríà pọ̀. Kò sí ètò kò ní Nàìjíríà olórí burúkú ní Nàìjíríà gbogbo fara olórí burúkú ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kàn kó gbogbo Nàìjíríà pọ̀. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Tí iná bá wà, tí security bá wà, tí bàbá òṣì, bàbá olórí burúkú tẹ́kù ti jẹrà nínú sáré yẹn, ẹ̀wọ̀n kí lórúkọ ẹ̀, ọmọ àlè Buhari tó ń pe àwọn youth tó sọ pé lazy lazy youth ni wọ́n, ó ń pe lótì sótọ́ sí lẹ́nu ni wọ́n níbi táyé bá báyàn dé lọ́ máa fi búyàn. Ẹ má bínú, ẹ má bínú. Ok, èèyàn kan pè mí. Wọ́n níbi táyé bá báyàn dé lọ́ máa fi búyàn. Ó ń pe lazy youth. Wọ́n ní ṣebí ṣebí wọ́n sọ pé Yorùbá ní ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣú yálò. Nígbà tí ẹ̀ fún wọn níṣẹ́, kò síṣẹ́, ọmọ jáde yunifásitì kò ní ríṣẹ́. Wọ́n á fi ọdún ìwé tó yẹ kó fọdún 4 kà ní yunifásitì, wọ́n á máa fọdún 8 kà níbi kan strike, níbi kan strike. Wọ́n á di bàbá sí school, ọmọ á tún jáde tó bá ṣàjàjàjàjà tí ìyẹn bá struggle, owó onírú, owó gbọmọlẹ́ ńláta, owó alájẹmásùn, owó alájẹṣẹ́kù, owó lápò, gbogbo owó tí ìyá gbà tó ń gbogbo ẹ̀mọ́ra tó fi rọ́mọ ní yunifásitì jáde, ọmọ á tún jáde, kò tún ní ríṣẹ́. Ọ ní a fool at 40 is a fool forever. Ọmọ 40 years, ó sì wà lẹ́gbẹ̀ẹ́ màmá ẹ̀ tó ń tọrọ gàrí mu lọ́dọ̀ màmá ẹ̀. Ẹ wá ń pè wọ́n ní lazy youth. Ibi tẹ́ bá wọn dé leléyìí, wọ́n ní ibi táyé bá báyàn dé, ibẹ̀ lọ́ máa fi búyàn. Ibi tẹ́ bá wọn dé leléyìí, ńgbà tẹ́ ẹ̀ pèsè iṣẹ́ tí ò síṣẹ́, gbogbo company tó wà ní Nàìjíríà wọ́n lọ ní ẹ ti fi tax pa wọ́n kú. Bẹ́ẹ̀ ni àwọn tó tún wà níbẹ̀ náà kò sí iná tó máa fi function. Ẹ wá sọ pé ṣiṣẹ́ ni tí ò company tí ò rí ṣe, tí ò rí profit, tó máa sọ pé òun tún gba àwọn èèyàn síbẹ̀ ni. Ìlú tí mo wà láyé, ọ̀rọ̀ ọjọ́ mi, ẹ má jẹ́ kí n papọ̀, ẹ má jẹ́ kí n máa papọ̀, ẹ jẹ́ kí n go straight to the point. Ó wá ń pè wọ́n ní lazy youth. Tó bá jẹ́ pé security wà ní Nàìjíríà ní, tọ́kùn àwọn èèyàn balẹ̀ ni, tí iná dẹ̀ wà, Amẹ́ríkà máa ọmọ máa wò wá lókè ni. Kò ní dáa fún, má jẹ́ ṣépè fún China, kò rẹ́ ní dáa fún wọn náà, torí lórí burúkú ara wọn, àwọn náà wà nínú àwọn tó ń kó mineral resources wa ni. Ọmọ máa wò wá lókè ni níbi tí àwọn ọ̀ràn mi, àwọn ọmọ Nàìjíríà tó wà hard working, tó tẹ́gungun wọn, tó mọṣẹ́ tí agbárí wọn. Bẹ́ẹ̀ ni ẹ̀mọ́ pé tọ́gbọ́n bá pọ̀ jù gan pàápàá, tí ọgbọ́n yẹn, ọgbọ́n máa ń pa ọlọ́gbọ́n gbà mí, torí pé brain táwọn ọmọ Nàìjíríà ní, wọn ò rí ibi tó wà positive tó máa lò ó sí. Tí positive ò bá dẹ̀ wà, negative ló máa wà náà. Bẹ́ẹ̀ ni, bákan méjì ni. Tẹ́ ẹ̀ bá rí ọgbọ́n tẹ ní, tẹ́ ẹ̀ bá rí fi ṣe nǹkan tó wà positive, ẹ fi ẹ lò fún negative. Òun ló ń jẹ́ tó yẹ pé tó bá ṣe pé ta ló ṣe yahoo yahoo jù ní gbogbo àgbáyé yìí, ọmọ Nàìjíríà ni. Tó bá wọ ẹ tó níwà burúkú tó lè hack nǹkan, anything hackable ní ibi tó náà tọrọ òkú bá ti máa jáde, ọmọ Nàìjíríà ni. Gbogbo ọgbọ́n wọn, gbogbo ọpọlọ tó ní, tó yẹ kí ẹ̀yin Nàìjíríà government, tó yẹ kẹ́ sit wọn down, kẹ́ wá bí wọ́n ṣe máa lò in a positive way, ẹ neglect wọn, ẹ ṣe bí ìpè bóyá ẹ rí wọn. Olórí burúkú ara yín, ẹ̀yin politician Nàìjíríà, ó pè yín gbogbo owó tẹ bá rí, tẹ bá kó jẹ. Tí àbá Tinubu bá lọ sí IMF, tó lọ sí World Bank, tó lọ yáwó in the name of àwọn citizen, Tó máa lọ yáwó, tó máa lọ parọ́ kó òun fẹ́ fi ṣe malnutrition, òun fẹ́ fi kọ́ school fún wọn, òun fẹ́ fi kọ́ hospital fún wọn, òun fẹ́ fi ṣe títì fún wọn, fẹ́ tó lọ yáwó. Tó bá dé, òun àtàwọn partner in crime wọn tọ́jọ́ wà nínú Aso Rock lọ́jọ́ máa pín gbogbo owó yẹn tó yẹ kẹ́ fi ṣe nǹkan gidi sí Nàìjíríà, infrastructure tó yẹ pé àwọn mẹ̀kúnnù máa rí jẹ́ bẹ́ẹ̀. Ó bẹ̀ yín kẹgbẹ́ ilẹ̀, kẹ lọ dì mọ́lẹ̀, kẹ máa fi ralé fún àwọn ọmọ yín, àwọn ọmọ bàbá Tinubu, allegedly ni o, àwọn ọmọ ẹ̀. Tẹ bá ọlọ́jọ́ mi ni ewu ni òní lé nínú Amẹ́ríkà, ní London, nínú àwọn ọmọ ẹ̀. Èyí tó bá kù, wọ́n wá gbé sí, wọ́n wá bíi pé ọmọ kéèyàn gbé sọ́kàwé, wọ́n wá kó owó sí, wọ́n á tún fi air condition kówó yẹn lè máa tutù, wọ́n á gbẹ́lẹ̀, wọ́n á kó gbowó sí. Ẹ̀rín kó lè nìyẹn. Owó tó yẹ kí àwọn mẹ̀kúnnù kẹ máa fi tọ́jú àwọn mẹ̀kúnnù, àwọn citizen yín, ẹ máa mówó, ẹ máa kó, ẹ lè gbówó yìí lọ sọ́run, ẹ lè gbé lọ sọ́run. Olórí burúkú ara yẹn, ẹ̀yin ọmọ àlè, ẹ wá ń pa àwọn youth ní lazy youth. Ẹ gbogbo ẹ̀yin gómìnà South West pátápátá pátápátá, àwọn Fúlàní wọ́n ti hypnotize yín, wọ́n ti ra yín níyè. Kò sọpọlọ kankan lórí yín mọ́. Kí tó sọ lẹ́ẹ̀kan sí i, ọpọlọ tó wà lórí yín ò ju kẹ́ jáde lọ, kẹ́ ẹ kówó jẹ, kẹ́ ẹ jáde lọ, kẹ́ ẹ lọ party, kẹ́ ẹ ṣèranù, kẹ́ ẹ gbéyàwó níyàwó, kẹ́ ẹ gbóbìnrin lọ sí party, kẹ́ ẹ gba ara lára fún àwọn girlfriend ní. Olórí burúkú ọmọ àlè ní, kẹ́ ẹ máa dagbádá, kẹ́ ẹ máa dagbádá bọ́ra kiri bí àlùbọ́sà eléwé. Olórí burúkú ọmọ àlè ní. Gbogbo ẹ̀yin South West governor pátápátá, gbogbo ìmọ̀ bá wí bí ìyàwó kan sílẹ̀ o, ìyàwó kan sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, kílẹ̀ fi mi ṣe ń tọ́ ọ, kò sí ní tẹ́lẹ̀ fi mi ṣe. Olórí burúkú ni. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ní. Kí ni kókó yín? Kí ni kókó gbogbo yín? Ẹ ṣé tó bá jẹ́ pé àwọn ọmọ yín, ṣé tó bá jẹ́ pé àwọn ọmọ yín ni Fúlàní pa, ṣé ẹ ti ní gbègbèsè láti dọjọ́ yìí? Ẹ ti ní gbè, ẹ máa wo lórí burúkú ara wọn o. Ṣé last week ọlọ́sẹ̀ pé wọ́n lọ ṣe security summit ni? Èèyàn tọrọ ẹ bí ìyá àbèjì, wọ́n ní Táyé ńkọ́? Ó ló lọ sódò, lọ pọn mi wá. Ìyá àbèjì ò lè sọ pé Táyé ò padà wá, Kẹ́hìndé nìkan ló wá sáyé. Ó ń tọrọ ẹ, ẹ̀rí kò ń tọrọ ẹ ní ìgbà wo ni rọ́ òsì ní já ọmọ ẹ tó bá ti rí wípé àwọn mẹ̀kúnnù tí ó ti lajú, torí pé bí àkọ́ tó ń fẹ́ sínú afẹ́fẹ́ gan ni ò jẹ́ káwọn àwọn ọ̀rọ̀ mi ọpọlọ wọn kó jí ni. Tó bá ti rí pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ ṣàtẹ́ pé àwọn mẹ̀kúnnù máa bínú torí wọ́n hate àpéjọ kí bí pé rally, protest, nǹkan kan, ìgbà revolution lè ti ní bẹ̀rẹ̀. Ẹ̀wọ̀ ẹja gbàgbé, ẹja gbé ẹsẹ̀ gbẹ kan, wọ́n hate ẹ̀. Ṣé ní pípa tó wá ṣẹlẹ̀ lẹ́nu tó mẹ́ta yìí, tó lọ pa wọ́n ní Òkè Ọdẹ, tó pa wọ́n ní Eruku, tó pa wọ́n ní Ẹ̀gbẹ́, tó pa wọ́n ní Babalá, tó pa wọ́n káàkiri, tó ní pé pípa yẹn, tó pa wọ́n lẹ́kìtì, tó lọ pa wọ́n, tó ní pípa yẹn ti pọ̀. Olórí burúkú ara wọn, wọ́n ń tàn yín ni. Ẹ má fọ́ tí àwọn gómìnà South West tó bá pe security summit, tó bá láwọn ṣe meeting, irọ́ ni. Wọ́n lọ pín owó bẹ́ẹ̀ ni, wọ́n lọ jẹ, wọ́n lọ ṣe fàájì ni. Wọ́n ṣe security summit torí títí yìí, wọ́n fi deceive yín ni. Security summit tán ṣe níjọ́ kìíní àná tí Ọọ̀ni of Ifẹ̀ bá wọn ṣe, tó pe ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà àti ẹ̀mọ́ pé yẹn náà wọ́n fẹ́ fi kan ṣe Sunday Ìgbòho wálé ni kí Nàìjíríà government lè mú wọn. Irọ́ lẹ pa. Tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ó gbọ́n jù yín lọ. Ọmọ ayé, ọmọ kú tí kò gbọdọ̀ pa ni, ọmọ ayé ni, ó gbọ́n jù yín lọ, ó gbọ́n jù yín lọ. Tí torí ṣe Sunday Igboho lẹ ṣe pé security summit nígbà yẹn ló sì gbóná, ló sì gbóná, ló sì gbóná, ló sì gbóná. Tẹ̀lé bí gbogbo yẹn lè mú ẹ lè rí sí Sunday Igboho mú. Security summit táwọn tí Ọọ̀ni of Ifẹ̀ tó pè nígbà yẹn ti gbàgbé jẹ́ rán ilé tí ẹ pàtẹ́wọ́ fún Sunday tí Ìbà Gani Adams wà bẹ́ẹ̀, tí nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ tó fi sọ pé ẹ pàtẹ́wọ́ fún Sunday, tí Ìbà Gani Adams tó ń dúpọ̀ báyìí, tó ń dúpọ̀ báyìí, bí ẹni tó ẹ̀ṣẹ̀ máa gbó tán, àgbo bàtàn, tó ń dúpọ̀ báyìí, tínú bí wọn ṣe ti rántí nígbà yẹn. Kí làbọ̀ bá security summit yẹn ṣe? Bí wọ́n sọ pé nípa security ni, irọ́ ni. Nǹkan tó yẹ kí àìmọ̀ security summit tó ti lọ lẹ́yìn ìgbà yẹn, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà? Wọ́n lọ fi kówó jẹ, wọ́n lọ fi gba àpéjọ ní party ní get together party lọ fi ṣe. Irọ́ ni. Ẹnu dábẹ́ta yìí, last week, lọ sọ pé àwọn gómìnà South West gbogbo pátápátá lọ ṣe security summit. Àbọ̀ àbá security summit, wọ́n fi tàn yín ní, wọ́n gbéṣẹ́ lé yín lọ́wọ́ ni kẹ́ ẹ lè máa ṣe kọ́ ṣe security summit. Wọn ò ṣe é torí títí yìí, wọn ò ráyè títí yìí. Bí ó gbọ́n ṣe wà yẹn, 2027, látòrí president wọn tí torí iṣẹ́ máa local government wọn, 2027 ló wà lápá wọn, ló wà lọ́pọ̀lọ́ wọn. Àwọn olórí burúkú, àwọn wèrè tọ́rọ̀ tí ìmọ̀lẹ̀ tó máa mọ́la ọ̀rọ̀ tí ìrì 2026, wọ́n pariwo 2027. Olórí burúkú ọmọ àlè ní gbogbo yín pátápátá, látòrí president títí lórí chairman local government pátápátá. Ẹ̀yìn sórí rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ àwọn mẹ̀kúnnù tẹ́ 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 ń ta sílẹ̀ yìí, orí burúkú ló máa jẹ́ títí gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ ni, ọpọlọ tó wà lórí yín ojú kẹ́ kówó jẹ lọ, kẹ́ gbóbìnrin, kẹ́ gbóbìnrin, kò sí kankan, kẹ́ kówó jẹ, owó, owó lẹ́yìn owó, owó tún ni. Ẹ ní kò sí language kankan nínú dictionary yín yàtọ̀ sí owó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé tó bá jẹ́ pé ìkan nínú àwọn ọmọ yín ní Fúlàní ń pa, ṣé ẹ ti ní gbègbèsè? Ẹ ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìka ní gbogbo yín, ìka ní gbogbo yín. Ẹ̀yin bàbá Afẹ́nifẹ́ bí tẹ̀ ń pera yín lọ́fẹ́nifẹ́re, ẹ rí èdè sẹ́ka anágbàgbà ṣágbàgbà làwọn yẹn, Ṣágbà làwọn yẹn? Àwọn yìí ò ń ṣàgbàgbà. Èmi ò rí ìgbọ̀bí anágbàgbà mọ́. Wọ́n ní abiyamọ kì í gbọ́ gbé ọmọ rẹ̀ kó má ta ti wèrè. Tàbí ṣé torí pé ẹ̀yin kọ́ lẹ fi okó òdì yín lẹ fi bí wa ẹ lọ́ ṣe ń pa kúkúrú lọ pa gúngùn lẹ̀ ṣe bí pé ó yẹ rí wa. Ohun tẹ́ máa jẹ òjẹ ọgbọ́n. Ẹ̀yin náà ti jẹ dòdò, ẹ̀ lè sòdodo mọ́. Bẹ́ẹ̀ ni, torí pé tó bá kọwọ́ bọ̀ dín, wọ́n á bá kìíní yẹn bẹ̀. Ẹ̀ lè sòdodo mọ́. Wọ́n ní tó tẹnu bá jẹ ojú àtì ó yẹ ẹ̀ lè sọ̀rọ̀, torí pé ọmọ aróòpọ̀ ẹ̀yin náà ni. Ẹ̀yin náà ti kọwọ́ bọ̀bọ̀ púpọ̀, ẹ ti bọ́ kọwọ́ bọ̀bọ̀ púpọ̀, kò jẹ́ kẹ́ mọ ohun tẹ́ ń ṣe mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin bàbá Afẹ́nifẹ́re, over 40 years ẹ ti pariwo restructuring o, restructuring o, tẹ́ ẹ béèrè fún restructuring o, restructuring o, restructuring o. Bẹ́ẹ̀ ni, ṣètì màmá nu yín, ó dẹ̀ ti sọ fún yín, ó ní "Restructuring my foot." Ṣe ni gbogbo yín panu mọ́, ẹ sọ nǹkan kan mọ́, ẹ panu mọ́ pẹ́kẹ́ ni ọmọ nu yín. Ok, níbo lẹ fẹ́ fojú sí báyìí? Níbo lẹ fẹ́ fojú sí báyìí? Gbogbo àwọn ọmọ yín ló ń pa báyìí, ló ń pa. Tó bá pa wọ́n tó báyìí nísìnyí, ẹ kò tiẹ̀ kàn yín, kò kàn yín. Nígbà tó jẹ́ pé tara yín nìkan lẹ mọ̀, bámúbámú ni mo yó lọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ pé bí ń pa mẹ̀kúnnù tara fẹ́jẹ fẹ́jẹ, torí fẹ́jẹ fẹ́jẹ títí, nítorí àti jẹ yín, gbogbo ibi tówó bá ti wàṣà, ẹ kí ẹ nípa mẹ̀kúnnù. Ṣágbàgbà làwọn eléyìí? Ṣágbàgbà ní ẹ̀yin bàbá Fẹ́nifẹ́re, ẹ̀yin YC, Yorùbá Council of Elders, ẹ̀yin leaders and elders wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè wa, ẹ̀yin ọ̀tọ̀kùlúùlù wa, gbogbo yín pátápátá, ẹ̀yin olówó wa ní Nàìjíríà, kí ló dé? Mákọmákọ lóye ń kan ni oyè tó kan ara wò á kanra ẹ̀dẹ̀. Tẹ bá believe pé bóyá kò lè kàn yín, á kàn yín jọ kan. Ẹ̀yin ẹ̀ wò, wọ́n ti ń gbà wọn lówó kankan. Ọlọ́run tiẹ̀ wá mú yín, Ọlọ́run mú yín. Bàbá Tinubu sọ pé gbogbo security tó bá ń tẹ̀lé, gbogbo àwọn ọlọ́pàá tó bá ń tẹ̀lé yín, ó ní kán kí ogun kọ́ padà sẹ́nu iṣẹ́ wọn. Ó bá tán, gbogbo bá dìkan náà, kò ní dáa fún yín tẹ bá gba security. Gbogbo yín, kí gbogbo pátápátá kájọ máa rìn báyìí, kí gbogbo àjọ máa rìn báyìí. Olúwa lolùṣọ́ àgùntàn wa, kó Olúwa jọ máa ṣọ́ gbogbo wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, orí wọn ò yàtọ̀. Bákan náà ni gbogbo àṣẹ wálé ayé. Ẹ jẹ́ kí gbogbo àjọ máa rìn báyìí, tó lórí burúkú ní security a máa ṣọ́ ẹ̀yìn. Ẹ rò wípé bóyá wọn ò ní mú yín ni. Ẹ tẹ bá rí pé bóyá èèyàn ò lè mú yín, Ọlọ́run á mú yín, Ọlọ́run á mú yín, torí pé ẹ kí ẹ nípa mẹ̀kúnnù, ẹ kí ẹ nípa mẹ̀kúnnù, tara yín nìkan lẹ kí ẹ fún. Ọlọ́run á dẹ̀ mú yín. Ṣótán bàbá tí bàbá jágá ti sọ pé kọ́kọ́ gbogbo security ẹ, gbogbo àjọ wà bákan náà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin terrorist, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gbé mẹ̀kúnnù mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbé mẹ̀kúnnù. Àlówó lọ́wọ́. Èèlò ni ẹgbẹ́ mẹ̀kúnnù? Ẹni kan máa lọ 100 million wa. Mẹ̀kúnnù mi kò sí 10,000 l'account ẹ, ẹni kan máa lọ 100 million wa. Tọ́ọ̀bà 100 million gbé sílẹ̀, ẹ pa wọn. Ẹ lọ gbé àwọn olówó tán. Ẹ lọ gbé Rashidi, ọba Rashidi Olúwo, ẹ lọ gbé. Ó ti lọ gbowó Saudi. Saudi ti gbowó fún, allege ni o, allegedly Saudi ti gbowó fún, torí pé àwọn Saudi sọ pé kó máa pariwo Islam, Islam, kó máa pariwo Sharia, kó máa pariwo. Wọ́n ti gbowó fún. Ẹ lọ gbé ọba Rashidi, ẹ lọ gbé gbogbo àwọn gómìnà yẹn bẹ̀rẹ̀ látòrí Sanwó-Olú. Ẹ jọ̀ọ́, ẹ gbé wọn. Even president wa, mo rí nínú fídíò kan tí àwọn Fúlàní tó ń threaten president Nàìjíríà Tinubu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin terrorist, ẹ gbé wọn. Ẹ gbé Bàbá Jaga kó máa lọ. À nídìí wọn, ẹ gbé wọn kó máa lọ. Bí Nàìjíríà àti ẹ̀pìn, ẹ gbé wọn kó máa lọ, torí mọ̀ pé tí wọ́n bá gbé Bàbá Jaga, tí Bàbá Jaga bá lọ, ah, mo jẹ́rìí àwọn ọ̀rọ̀ mi. Wàláì, gbogbo ẹ bá di gbàgbós ni a máa pín ni. Kò dẹ̀ sí, kò sígbà tí má kó òṣì ní ṣe bá tí òṣì ní tí kò sígbà tí má kó òṣì ní joyè bàbẹ́. A máa pín ni. Lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí, a máa lọ ni lórí fake country lájókòó lé lórí. Nàìjíríà ti expire. 1914 amalgamation ló ti expire. Bẹ́ẹ̀ ni, ó ti expire ní 2014. Àwọn politician wa yìí dẹ̀ lọ ọmọ olórí burúkú ara wọn ò fẹ́ ká lọ ni. Bẹ́ẹ̀ ni, ẹ lọ gbé Bàbá Jaga, ẹ lọ gbé Sanwó-Olú, ẹ lọ gbé Michael Jackson Adeleke, ẹ lọ gbé Àkàndá Abíọ́dún, ẹ lọ gbé gbogbo wọn pátápátá. Ẹ lọ gbé wọn kọ́ máa lọ. Ẹ gbé wọn, terrorist, ẹ gbé wọn. Àwọn olówó lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ gbé wọn. Ṣé tiẹ̀ ní Bàbá Jaga yẹn? Bàbá Jaga ti tiẹ̀ a ní wọ́n pa wọ́n pa wọ́n, wọ́n sọ̀rọ̀ wọn kan nígbà tó jẹ́ pé akọ́jẹ́ akọ́pa. Báwo ni sọ náà? Ọmọ tuntun, ọmọ tuntun òun ṣàkópa àjẹ́. Àwọn ẹ má bínú pé mo kò yẹ ẹ̀yà àgbààgbà tẹwà lórí, ẹ má bínú. Ọmọ tuntun òun ṣàkópa àjẹ́ òun ni fún Bàbá Jaga. Tó gbogbo ẹ̀jẹ̀ tó ń waste kò jẹ́ nǹkan kan lójú Bàbá Jaga. Bàbá Jaga tó bá jẹ́ nǹkan lójú Bàbá Jaga ni, ọmọ wọn bó ṣe wà yẹn, ọmọ méjèèjì, ẹ̀jẹ̀ ló kún bẹ́ẹ̀. Bàbá Tinubu, ẹ̀jẹ̀ ló kún wọn. Allege ni ẹ̀jẹ̀ eléyìí ò tẹ̀ ṣàlẹ́jì ni. Ta ló lọ pa àwọn ọmọ ní Lẹ́kì toll gate? Lẹ́kì toll gate, ta ló lọ pa àwọn ọmọ? Ẹ̀ mọ iye àwọn ọmọ tó fẹ̀mí tó ń waste ẹ̀mí wọn ni ní Lẹ́kì toll gate. Ẹ̀ mọ iye àwọn ọmọ tó waste ẹ̀mí wọn ní Lẹ́kì toll gate ni. Bẹ́ẹ̀ ni, ta ló pa Fúnṣọ́ Williams? Ìbéèrè ni, kò fàjà. Àìmọye tábàdé ká máa kà lọ bẹ́ẹ̀ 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 lọ. Ìwọ tó bá fẹ́ bí wọn lọ́nà, wọn máa mú ẹ balẹ̀ ní ìwọ bá wò ni. Ṣé bí torí ẹ̀ náà ni wọ́n ṣe pàdé àpòpọ̀ pẹ̀lú Buhari olórí burúkú tó kú, tó ní kó lọ pa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ẹni tọ́lọ́run ò pa. Bẹ́ẹ̀ ni, torí rally tá a ṣe lẹ́kìtì, èrò pọ̀. Àwọn òde tí mo gbà yẹn pé Nọ́ọ̀sì admission 2027 kó fẹ́ di president, 2023 kó fẹ́ di president. Bẹ́ẹ̀ gbogbo ẹni tó bá fẹ́ dín wọn lọ́wọ́ máa ní kó pa á ni, wọ́n máa ní kó pa á ni. Bó ṣe wà nìyẹn. Ẹ̀jẹ̀ èèyàn jẹ́ nǹkan kan, ẹ̀jẹ̀ èèyàn dàbí omi lẹ́nu wọn ni. Ọwọ́ apààyàn wá ní kó sọ̀rọ̀. Ṣé ẹ̀rọ bí pé ẹ má tún jẹ́ ìyá lọ síbòmí. Anyway, so Lẹ́kì tó Èkìtì, rally Èkìtì tó rí yẹn lọ́wọ́ pé wow, ta leléyìí? Sunday Ìgbòho, ọmọ yìí, àkọ́dá ọmọ leléyìí o. Ẹ ọmọdé máa dí mi lọ́wọ́ 2023 ni, èmi tí mo fẹ́ di president in 2023. Ẹ wò èrò láì ṣe politician, láì ṣe pé ó fẹ́ di governor. Ẹ wò èrò, báwo ló ṣe ráyè coordinate gbogbo àwọn èrò yìí? Ọmọdé yìí, àkàndá ọmọ leléyìí o. Ẹni orí ṣàdá lọmọ yìí o. Tọmọdé yìí bá ń bá báyìí lọ, ó máa disturb mi fún 2027 yẹn o. Ìgbà yẹn, bàbá Buhari, orí ìbúkọ ọmọ àlè, bàbá màálù, òun dẹ̀ ni president ìgbà yẹn. Allege ni eléyìí tí mo sọ, kò sójú mi ò bọ̀ sí, mo kàn ro ni o, mo kàn ro ni. Ó yẹ pé allegedly, ó ṣe pé bàbá Buhari nìyẹn pé ọ̀rẹ́, kí ló fẹ́ ṣe fún mi? Ṣe mọ̀ pé mi ni mo gbé e débẹ̀? Ọmọ Sunday yẹn, ah, ó mọ̀ pé àwọn tuntun ṣàkópa àjẹ́ fún wa, àmọ́ wa ṣe ń ṣe. Ẹni bá fẹ́ dì mí lọ́nà níbi wọn máa ṣe o. Kí lè fẹ́ ṣe fún ẹ̀yẹn ni? Ẹ má worry, ẹ má worry, kékeré títí ẹ̀. Wọ́n ṣe rán àwọn èèyàn pé kọ́ lọ pa sí Sunday Igboho mọ́lé nìyẹn. Thank God wọn rí sí Sunday Igboho pa. Àwọn tó pa sínú ilé, kọ́ ló ń fọrùn kẹ́ wọn, tó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kó pàṣìṣe wọn rẹ́. Ẹ̀wọ̀n àfà ẹ̀wọ̀n Àdògán àti àfà Taofik àbí ẹ̀gbọ́n wọn ṣáà ti gbàgbé orúkọ wọn, àfà ìbọn tó pa sínú ilé, kọ́ ló ń fọrùn kẹ́ wọn, tó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kó pàṣìṣe wọn rẹ́. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ tó fi sílẹ̀, kọ́ ló ń bá mi wò wọ́n fún wọn, kọ́ ló ń wò wọ́n. Bẹ́ẹ̀ ni báwo ṣe ní ṣe Sunday Igboho pa nìyẹn o. Ìkọ́ra yẹn ni bàbá Buhari àti bàbá Jaga, allege ni o. Wọ́n ṣe ní ọmọdé yìí sá lọ, gbogbo nǹkan lọ ṣe pé wọ́n tẹ̀lé ṣe wọ́n sá lọ mọ́ lọ́wọ́. Òkè nǹkan tó ṣẹlẹ̀ ní pé Yorùbá Nation yẹn, mo fẹ́ bomi pa. Irọ́ ni ẹ̀lẹ́ pa. Ọlọ́run gbé Yorùbá Nation dìde ni. Ẹ lè rí Yorùbá Nation pa. Ẹ bí nífẹ̀ẹ́ lè rí pa ni, ẹ lè rí pa. Wàláì, a máa gba ilẹ̀ wa, kò sí tẹ̀lé ṣe sí. Bàbá Tinubu, ẹ ní lọ sí 2027 yẹn, 2027 yẹn ní agbára Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé ẹ fìyà jẹ mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ni, àdàbí tó bá jẹ́ pé bí resources ta ní nílẹ̀ Yorùbá, ẹ fi tọ́jú àwọn mẹ̀kúnnù, àbí ta ní ní Nàìjíríà, ẹ fi tọ́jú àwọn Nigerians nìkan náà ló kù. Bẹ́ẹ̀ ni, àdàbí tó bá jẹ́ pé ẹ ṣe àìdá fún àwọn Nigerians nìkan náà ló kù lẹ máa rí 2027 yẹn ṣe. Ẹ ní rí ṣe lágbára Ọlọ́run. Gbogbo ọ̀nà báyìí lọ́nà máa fi gbà tẹ́ẹ̀fì, gbogbo àárín yìí máa dàrú ni. Fúnra yín lẹ máa fúnra yín lóògùn jẹ, ẹ máa para yín kó tó di 2027 yẹn ni. 2027 yẹn ò ní wáyé fún yín. Bẹ́ẹ̀ ni, lọ́ba wò wípé ọmọdé yìí, Ọlọ́run dídì wọn ni o. Òun àti ìyẹn ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho àti Professor Banji Akíntóyè, tọ́lọ́run dídì tọ̀ báyìí pé a ní kó lọ gba ìran àwọn ọ̀ràn Yorùbá sílẹ̀. Awólọ́wọ̀ fẹ́ ṣe, wọn ò jẹ́ kó rí ṣe. Awólọ́wọ̀ dẹ̀ ti fi ohùn sílẹ̀ wípé tó bá tásìkò, torí pé Awólọ́wọ̀ náà ti mọ̀ nígbà yẹn pé àwọn 99.9 kìnìún làwọn tó surround òun. Wọn ní bí kulé ò pa ni tòde ò tó bẹ́ẹ̀, wípé ah, ìjà yìí àwọn ò lè rí ìjà, wọn wá fohùn sílẹ̀. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lówùúrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Bàbá wọn náà wá fohùn sílẹ̀ wípé tó bá tásìkò, àwọn mẹ̀kúnnù fún ara wọn ló máa dìde tó máa gbára wọn sílẹ̀. Àsìkò òun náà ló dé báyìí o. Ẹ̀yin mẹ̀kúnnù, ẹ̀ má gbọ́ra yín o. Olóyìnbó ní once opportunity lost can never be regained. Tẹ́ ẹ bá ti lose opportunity, ìyá ọdún, ìyá another 100 years tó máa jẹ. Ṣé àmọ́ ẹ̀kọ́ tí wọ́n David Lammy wá láti United Kingdom, secretary wọn, wípé kó wá bá wa wípé after 50 years, 2075, ó wá ní January ọdún yìí, ó ní tó bá di 2075, after 50 years, Nàìjíríà máa dáa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, torí mi ni mo kéré jù, ẹ̀jọ̀ tó lọ́wọ́, ẹ ṣí 50 years mọ́ èjì yín. Kí lẹ tún fẹ́ jẹ? Iṣẹ́ ẹ̀ lè jẹ ẹran gbà yẹn, ẹ nílè rẹran jẹ mọ́. Wọ́n ti máa mix ẹ̀ fún yín, wọ́n ti máa blend ẹran fún yín, ẹ nílè jẹ mọ́. Ìgbádùn wo lẹ tún wá lẹ fẹ́ jẹ ńgbà yẹn? Wọ́n lásìkò ara là ń búra. Èèyàn ò kì í bú ṣọ́ọ̀bù nígbà ẹ̀rùn. Ìgbà tó yẹ kẹ́ gbádùn ayé yín, kẹ́ jẹ ilé ayé yín báyìí ni àwọn bàbá burúkú, bàbá òṣì, àwọn bàbá àrà, àwọn politician lórí burúkú yìí, wọ́n fẹ́ jẹ ilé ayé yín mọ́. Wọ́n tiẹ̀ ti jẹ ilé ayé àwọn ìyá yín máa yé, wọ́n tún fi jẹ ayé títí yín náà máa yé. Sẹ́yìn náà tó fẹ́ kọ́ jẹ ilé àwọn ọmọ títí yín máa yé ni? Lẹ́yìn wípé kẹ́ dìde dúró báyìí, kẹ́ ẹ jà fúnra yín, kẹ́ ẹ dẹ̀ jà fún àwọn ọmọ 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 yín tó ń bọ̀, kẹ́ ẹ jà fún wọn. Torí lórí burúkú làwọn eléyìí o, wọn ò kúrò ń bẹ́ẹ̀ o. Ẹ̀yin youth, wọ́n parọ́ fún yín ni o. Ẹ̀yin leaders of tomorrow, ẹ̀yin leaders of tomorrow, irọ́ ló ń pa fún yín o. Bàbá Tinubu, ẹ wò, leaders of tomorrow, leaders of tomorrow tó parọ́ fún yín, ṣé bá mọ ẹ̀ṣẹ̀ yìí Tinubu, òun ló fẹ́ jẹ́ kó di governor báyìí nísìn. Wọ́n á dẹ̀ máa parọ́ fún ẹ̀yin youth pé ẹ̀yin leaders of tomorrow. Ibẹ̀ lẹ́ máa débi pé ọmọ tí Ṣèyí Tinubu náà bí, òun náà tún máa sọ fún yín pé ẹ̀yin leaders of tomorrow. Ọmọ tí Ṣèyí Tinubu bá bí, òun náà tún máa ṣe ọ̀gá lórí àwọn ọmọ yín. Àwọn ara wọn ló ń fira wọn síbẹ̀. Ẹ lọ wo gbogbo àsọ̀rọ̀ kí gbogbo àwọn politician yín pátápátá, gbogbo àwọn ọmọ tó kó sílùú òyìnbó, àwọn tó ọ̀tọ̀ tó kó sílùú òyìnbó, gbogbo wọn ló ti ń wálé báyìí, ló ti fi há sí position ńláńlá, position ńláńlá, position ńláńlá. Ṣé wáyé ìyá ni? Téèyàn bá wálé ayé, ó máa ń ní ìsinmi ni. Ẹ̀yin náà tọ́ gbádùn wò. Ìyá ń ṣomi ọbẹ̀, ìyá ọdún lẹ́nu bíi ṣàwámà. Ẹ̀yin náà tẹ́ gbádùn wò. Ẹ̀yin lè máa jà fúnra yín o. Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n ní mi ò lè wá kú, kò lè joyè lè bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, Mi ò lè wá kókò lè joyè lè bà bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká ṣe é ní pátápátá là ń fọ́jú, kúmọkúmọ là ń dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán jà ló dà. Bẹ́ẹ̀ ni wọ́n ní tá a bá gbọ́mọ ọ̀yá ẹni létí, ọmọ bàbá ò lè rí ìyànsá. Olórí burúkú àwọn Nàìjíríà, àwọn gómìnà wa, àwọn politician wa ní South West, ẹ jẹ́ ká kọ́kọ́ finá sí wọn nídìí. Àwọn ọba wa náà, wọn ò dá, wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹrù bí bọba nífẹ̀ẹ́ yín ni. Mo máa ń wọ àwọn ẹlòmíràn tó máa ṣe pé, "Ah, ọba àlú mi o, ọba àlú mi o." Ẹ wo ọmọ àlè Rashidi, Rashidi Olúwo, ẹ̀rí nǹkan tó ṣe ní week yìí ni, ẹ̀rí nǹkan tí Rashidi ṣe ní week yìí ni. Ah, ìwọ Ọlọ́run, wọ́n ti fìyà jẹ rán mi o. Ọlọ́run ṣàánú, ṣàánú. Ọlọ́run gbàrán mi o, gbàrán Yorùbá o, gbàrán Yorùbá lọ́wọ́ àwọn jẹgúdújẹrá yìí. Ọba Rashidi Olúwo, ó bá mú fún 5,000, ó wá lọ ń pín, ó wá ó ní àdúgbò ní Ìwó, ó lọ pín 5,000 sáwọn ọ̀yẹ́, fáwọn ìyá àgbàlagbà, àwọn ìyá arúgbó, àwọn opó. Ó ní kó máa fi ṣe business. 5,000 kó máa fi ṣe business. Nígbà tó pín 5,000 fáwọn arúgbó tán, ó bá tún mọ́ 1,000, ó pín fáwọn youth, ó pín fáwọn youth 1,000. Ihun tó fẹ́ kọ́ máa, ihun tó fẹ́ máa ṣe fún yín nìyẹn. Ó fẹ́ máa oppress yín ni. Ihun tó fẹ́ kẹ́ máa ṣe nìyẹn, kẹ́ máa ṣe yes sir, yes sir fáwọn, kẹ́ ẹ máa rí wọn, kẹ́ máa kúnlẹ̀, kẹ́ ẹ máa gbọ̀n ṣìnṣìn, kẹ́ ẹ máa ṣe sàdánkátà fún wọn. Ohun tó fẹ́ máa ṣe fún yín nìyẹn. 5,000, ẹjọ́ tó lọ lọ́hùn ní kí arúgbó lọ 5,000 ṣe business. Kí ni wọ́n fẹ́ 5,000 bóun tó ṣe bẹ̀ ní Nàìjíríà? 5,000 ọbẹ̀, 5,000 rodo rodo. Ẹ lọ iye tó máa ta rodo 5,000 fún yín ní Nàìjíríà. Bó ṣe wà yẹn, ojú ayé ló ń ṣe o. Wọ́n lè like ẹ ní o, torí nínú àwọn ìyá tó fún 5,000 yẹn, mi ò rí 5,000. Kì í ṣe pé kò rí 5,000. Ẹ mọ̀, ó máa jọyàn lójú ni, ó máa jọ wọ́n lójú ni. Irú àwọn ìyá yẹn náà máa sọ pé, "Ah, ọba yẹn dáa, ọba Rashidi Olúwo dáa, èèyàn dáadáa ni, òríjọ òun ni ẹ tó fún wa ní 5,000. Ah, ọba yẹn dáa." Kì í ṣe ọba ló lè ṣe bẹ́ẹ̀. Ọba yẹn dáa. Ah, ẹ̀rí bó ti fìyà jẹ àwọn ọmọ mi, ẹ̀rí ìyàtọ̀ fi jẹ àwọn ọmọ mi. 5,000, 5,000. Ah, ẹjọ́ èlò ní 5,000? Ẹ má jẹ́ ń ṣe lówó ìlú ìṣá. 5,000. Ohun tó fẹ́ máa ṣe fún yín náà nìyẹn. Wọn ò dá àwọn ọba yóò nífẹ̀ẹ́ yín. Mo rí tí ọba Ọọ̀ni of Ifẹ̀ ní nǹkan tí ẹ̀fẹ́ ìfẹ́ kà ní, mo ní tán sọ̀rọ̀ ní ṣé àná àbíjẹta kọ́ ló sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ṣe fìyẹn sílẹ̀. Yín ò ń sọ̀rọ̀ jẹ́ ìní, yín ò ń sọ̀rọ̀ jẹ́ ìní Ọọ̀ni of Ifẹ̀. Ó dáa, kò sí wàhálà. Ẹ kàn, ok, mo ń bọ̀, mi tí ì dé. Anyway, ah, Ọlọ́run ọba o. Nígbà tí wọ́n fẹ́ di tí bàbá Jaga tán, after inauguration wọn tán fún 2023 yẹn, kẹ́ lè máa mọ̀ pé puppet ni bàbá Jaga o. Bàbá Jaga kọ́ ló rule, àwọn kàbá ló rule Nàìjíríà o. Bàbá Jaga kọ́ ọ̀rẹ́ ṣé ní title yẹn pé president of Nigeria yẹn, nǹkan tí bàbá Jaga bá lọ nìyẹn. Bàbá Jaga ò lè ṣe ọkọ sí security yìí, ọmọ máa pa yín ni. Bàbá Jaga ti sọ yẹ pé tóun bá ṣe anything sí security, ó ní wọ́n máa pa òun ni. Bàbá Jaga ò dẹ̀ fẹ́ kú, ó ti tọ́ gbádùn o. Ó mọ̀ pé ayé dùn, ó mọ̀ pé ayé dùn, kò fẹ́ kú. Wọ́n ní àkúkú ìjòyè ó sàn jẹnu mi ò kájù lọ. Táwọn ò bá kájú lù yíya ló máa ń ya. Nígbà tó wọn pa wọn ò lè ṣe, wọn ò lè ṣe. Ẹ̀yin mẹ̀kúnnù lọ́kàn máa lẹ àlùmí kàn ń ṣe. Wọ́n níbi tí ẹ̀wọ̀n erin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí mọ́. Ẹ̀yin mẹ̀kúnnù lọ́kàn máa bounce back lé lórí, wọn ò lè ṣe. Ṣe bí iṣẹ́ tí màá kẹ́ bá mọ̀ pé bàbá Ṣága ò tọrọ ni pé ó kẹ̀yẹ wò meeting wọn lọ ṣe ní àgbáyé tí bàbá Tinubu ń lọ, ṣàṣà ni Ṣètìmá lè máa rí tó máa lọ, tó máa wà ń bẹ̀, tó máa lọ bá wọn ṣe meeting. Ṣe bí president yẹn kó lọ yẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣe after inauguration, Ṣètìmá fúnra ra ẹ̀ ló sọ wípé òun máa di security mú. Bẹ́ẹ̀ ni, ẹ comment tó bá yẹ pé mo parọ́. Ẹ tó bá ṣì rántí, kó sọ pé yes, àwọn mọ̀. Ṣètìmá fúnra rẹ̀ ló sọ pé òun máa di security mú. Bẹ́ẹ̀ ni, wípé bàbá Jaga máa di economy Nàìjíríà mú. Vice president ló tún sọ̀rọ̀. Bàbá Jaga ò ní sọ̀rọ̀, torí pé Muslim ticket yẹn, ó ládéhùn tó bá dé kí bàbá Jaga tó débẹ̀, torí pé àwọn Fúlàní ti sọ fún wípé, ah, Ṣètìmá ló máa ṣe president. Àmọ́ pé Ṣètìmá ló lórí àwọn agbésùnmọ̀mí, òun àti Gúnmi. Ṣètìmá ni òun lọ̀gá wọn. Tí òun kí tẹ̀wọ̀n Donald Trump náà dẹ̀ mọ̀, òun lọ̀gá wọn. So Ṣètìmá ti sọ pé wọ́n ti mọ̀ pé àwọn fẹ́ gba ilẹ̀ wa nílẹ̀ Yorùbá. Wọ́n ti mọ̀ pé ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó nájé ni àwọn fẹ́ gbà. Ó dẹ̀ ti mọ̀ pé tí security bá wà ní ọwọ́ òun wípé, ah, kò sí nǹkan táwọn ò lè ṣe, kò sí instrument táwọn ò lè gbé wọlé, kò sí nǹkan táwọn ò lè ṣe táwọn máa fi kán kalẹ̀ Yorùbá. Òun ló ti ń bọ̀ báyìí nísìnyí lọ. Ọmọ àlè, ọmọ àlè lójú Yorùbá bí ẹ̀pọ̀ ọlọ́mọ kan sọ̀rọ̀ Mákindé, Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State yẹn, tó gba ṣẹ̀ríà wọlé, tó invite Gúnmi, tó invite tó ṣé kò mọ nǹkan tí Gúnmi fẹ́ tó wá ṣe ìjà bíbẹ̀ kọ́ kọ́ máa pa yín nìyẹn. Kò kàn, kò kàn, kò kàn wọ́n. So Gúnmi ẹ̀hún Ṣètìmá wá sọ pé òun máa di security mú. Òun lélẹ́yìí, gbogbo pípa tí wọ́n pa wá, ìbábá jáká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mọ̀ ìpè Ṣètìmá ló wà díẹ̀. Ó mọ̀ ìwọ́n fẹ́ gbalẹ̀ ni. Tó bá dá pàwọ́ báyìí, bó ṣe wáyé, private jet gbogbo wọn ti wà lẹ̀, wọ́n máa sá lọ ni. Ọ̀nà ẹ̀yìn tí bàbá Jaga sọ pé òun ṣe coastal road abẹ́ wọn àrùn Calabar Expressway tó sọ pé òun ṣe abandon project, ibẹ̀ ló máa gbà sá lọ pẹ̀lú ibẹ̀ yẹn. Wọ́n fi ń gbòògùn olóró wọlé ni, wọ́n fi ń gbé mineral resources wa jáde. Ibẹ̀ ni bàbá Jaga máa gbà sá lọ pẹ̀lú àwọn ọmọ ìṣèjì àtìyàwó ẹ̀.
Gbogbo tó máa tó gbọ́n máa gbà sá lọ, gbogbo àwọn eléyìí tó máa gbà sá lọ, wọ́n wá dẹ̀yìn sílẹ̀ sí oh God, wọ́n á dà yín sílẹ̀. Ṣé ọ̀gá jágá máa sọ pé òun ọmọ nǹkan tó ń fa pípa yìí ni? Ó mọ̀, kò lè sọ̀rọ̀ ni, ó bẹ̀rù pé kó má pa òun. Ṣágbà nìyẹn? Ṣé leader nìyẹn? Ṣé leader nìyẹn àbí killer ni àwọn yẹn? Ṣó lórí nìyẹn? Ṣó lórí làwọn yẹn? Bẹ́ẹ̀ ni Bàbá Jágá mọ gbogbo nǹkan tí gbogbo sí gbogbo yẹn pa yìí. Nǹkan tí Bàbá Jágá máa ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, "I condemn the killing." Ìsìn ó ti sóhun náà, ó ti wọ pé "I condemn the killing, I condemn the killing" ojoojúmọ́. Mo jẹ́ ń gbẹ́nu mi dákẹ́, jẹ́ ń gbójú sọ̀hún, jẹ́ ń sọjú nù, kí n fọ̀pá rùn, kí n fọ̀pá rìn. Ibi tó bá pa wọ́n dé ni wàá sọ̀rọ̀ kan báyìí ní ìsìn tó ti bọ́ sí tìjú fóun náà. Ó mọ̀ pé iṣẹ́ tí máa ló wà díẹ̀. Vice president tiẹ̀ ní Muslim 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 ticket, olórí àwọn agbésùmọ̀mí ni, ọ̀gá àwọn apààyàn nìyẹn. So kò sí nǹkan tó Bàbá Jágá fẹ́ ṣe sí lẹ́yìn wípé kí gbogbo aká dìde dúró. Alátiṣe ló mú àti ṣe ààrẹ àwa fúnra la máa gbára wa sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, pípa yìí yóò lè dáwọ́ dúró o. Wàláì, pípa yìí yóò lè dáwọ́ dúró. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti jẹ́ kí Donald Trump kó dá sọ̀rọ̀ wa. Ọlọ́run ti gbọ̀rọ̀ wa rò, ó ti jẹ́ kí Donald Trump kó wá. Gbogbo ẹni tó bá sẹ́kù kò tiẹ̀ ó tiẹ̀ ti bọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin kọ́ lè máa decide báyìí ní pé kí Donald Trump má wà mọ́. Wọ́n ti parí ẹ̀, wọ́n ti conclude báyìí bó ṣe wáyé. Kó kí Donald Trump máa bọ̀, kó wá pa wọ́n. Donald Trump, má gbàgbé o, pa Gumi, pa Shettima, pa gbogbo pátápátá, anybody, pa Yèbù ní gbogbo àwọn tó bá wà díẹ̀, pa kó dá gbogbo ẹ̀rú, kó sọ gba wà kàrò òyìnbó sọ sí àsọ̀rọ̀ kì í gba àwọn tó bá wà bẹ́ẹ̀, kí gbogbo ọkọ kó gbogbo wọn bá lọ. Ìkànnì wọn bẹ́ẹ̀ ni, ẹni tí ò jẹ gbì kò lè kú gbì, ẹni tó bá jẹ kù ló gbì ló máa kú gbì. Bẹ́ẹ̀ ni èyí tí ò bá ṣe gbogbo ọlọ́tẹ̀ ń ṣe kà sórí burúkú, olórí burúkú ní gbogbo wọn. Èwo ni ò ṣèkà nínú gbogbo wọn? Ẹ èwo ni ò ṣèkà nínú gbogbo wọn? Bẹ́ẹ̀ ni. So Shettima wá sọ pé Shettima mú àlè yẹn, àwọn North, òun ló ń pínṣẹ́ fún bàbá Tinubu, ló ń pínṣẹ́ fún bàbá Tinubu. A máa sọ pé àwọn bọ́ńtòrú bọ́ńtòrú sọwọ́ bọ́ńtòrú sáwọ́ àrùn ìran Yorùbá, ìran aládé, àwa ògòlẹ̀ adúláwọ̀, ìran aládé ẹ, àwa tọ́lọ́run dáadáa, tọ́lọ́run dá wa sórí ilẹ̀ dáadáa, tọ́lọ́run tún dá wa dáadáa. Ọmọ àlè ẹranko bí ọ̀bọ yẹn tí ò máa ra mú, tó máa gbé canvas lórí agbádá. Àwọn ọ̀ràn kíran, ìran òṣì, àwọn ọmọ bá màálù sùn, àwọn máa fìtọ̀ fọ́rí, àwọn ọmọ tí ò lóríkì, àwọn tọ́lọ́run ti fi bú, àwọn tọ́lọ́run ti fi rí, àwọn Fúlàní nìyẹn o. Àwọn alárìn kiri tó jẹ́ pé Ọlọ́run ti gbégun fún wọn, kan wọn ò lè balẹ̀, tó wá rí ibi tó tutù nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, tó wá fẹ́ bá sí. Ẹ mẹ́ta ni wà nígbà tó pín wa, nígbà tó dá wa pọ̀: Yíbò, Haúsá, Yorùbá. Wá wá sóbíà, wá sóbíà. Níbo ni Fúlàní fúfú lè ti wà níbẹ̀ báyìí nísìnyí? Táwọn olórí burúkú, àwọn àgbààgbà wa, àwọn àgbààgbà politician wa, àwọn tó máa jẹ òjò ó gbọ́n, táwọn náà tó fi kọ̀rọ̀kọ̀rọ̀ tó fi gba Fúlàní wọlé. Àdé ní kékeré ká máa lọ ókò, kì í ṣe ti bàbá tọmọ kó má nàálà à ń ṣèkan náà. Ọlọ́run ò dá wa papọ̀. Ẹ jẹ́ ká máa lọ. Ẹni rọ torí olórí burúkú ara yín, ìjẹkújẹ tẹ̀ ń jẹ, olórí burúkú ara yẹn tí mo pé tá bá gbalẹ̀ Yorùbá tí láyé yìí ti bàjẹ́ ni. Ẹ ń fi Nàìjíríà ṣe kọ́ bá wọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo àwọn politician yìí pátápátá, bàbá bá sọdọ̀ ẹ̀, bàbá ọ̀bọ yẹn tó fi gbogbo ẹ̀kẹ́ falà sí yẹn, a fight lion. Ẹ̀yin tẹ́ bá kọlẹ̀, ẹ má bínú. Bàbá mi náà kọlẹ̀, ẹ má bínú. Ṣe Sunday Adéní Adéyẹmọ Ìgbòho ṣe, ẹ má bínú torí ẹ kọlà. Ìlà tí yín fine, ah, ìlà tí yín fine, ìlà tó jẹ́ pé tọmọge bá rí gan bá pa báyìí, orí ẹ̀ máa yí ni pé lélẹ̀ yóò bá jọkọ mi kó jálè mi ni. Ìyẹn ọmọge láti tí yín fine, ẹ má bínú. Ṣe Sunday Igboho, bàbá mi náà lọ́nà ọ̀run, ẹ má bínú torí bàbá tèmi náà kọlà. Ìlà ojú bàbá Ọbásanjọ́ yẹn ni ìlà ojú bàbá mi. Bàbá tèmi handsome, very handsome man, ọmọ ọ̀gá ẹsẹ̀ eégún ni, chocolate colour ní kí n ṣe kó bàbá Ọbásanjọ́ yẹn. Ilé bàbá Ọbásanjọ́ yẹn ni bíi pé lion ló falà, ló fa, ló fi èékánná ẹ̀, tó fi ìbínú falà sí wọn lójú ni. Ìlà wọn ò dá, wọn dàbí ọ̀bọ ọ̀dàn rẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ẹ bá rí wọn, ẹ máa rí kò bí ọ̀bọ ló dúró ni. Irú bàbá Ọbásanjọ́ yẹn, Ọlọ́run, ọ̀rọ̀ pọ̀ jù tí jẹ́ ìgbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Ọlọ́run ṣàánú. Kí ni mo sọ lọ náà? Ẹ má bínú, ẹ má bínú, Ọlọ́run. Anyway, mo ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ, ẹ má bínú. Ṣe so ẹ̀yin rán mi, ẹ̀yin lẹ́ má dìde o. Mo ti rántí irú bàbá Ọbásanjọ́ yẹn. Ṣé wọ́n ní àgbà kí wọ́n lọ́jà kórè ọmọ tuntun kó wọ̀ ni? Bàbá wọn, bàbá yẹn, bàbá ara nù, bàbá burúkú. Ojú ayé wọn ò dáa, ẹ̀yin wọn gùn ò lè dáa. Bá ṣe wà yẹn, ẹ̀yin wọn gùn ò lè dáa. Gbogbo Nàìjíríà pátápátá ló ní properties, gbogbo ẹ̀ pátápátá. Ṣé ó yọ lára wọn ni? Kò yọ lára wọn. Ìṣọ̀lá dàbí ọ̀bọ ọ̀dọ̀ rẹ, kò yọ lára wọn. So torí àwọn gan ló sọ pé "My Nigeria-ness is greater than my Yorùbá-ness." Ìyẹn bàbá Ọbásanjọ́ lẹ́nu wọn, torí olè tán jà ní ọmọ káwọn ti jàrọ̀ Yorùbá. Gbogbo property ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n ti hand over fún Fúlàní, wọ́n ti kó fún Fúlàní. Àwọn wọn náà máa lè ní wọn. Èmi ò mọ ṣé lóòótọ́ ni, èmi ò mọ. Àwọn kan ló sọ pé ọmọ àlè ni wọ́n, pé Ìgbò ni, ṣùgbọ́n ọmọ àlè máa wùwà bí ọmọ àlè náà ni. Wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá. Àwọn bàbá burúkú àbó ṣe ṣáwọn yẹn làgbà, àgbà kan làwọn yẹn, àgbà ìyá ni wọn. Èmi ò bú wọn o, mi ò bú wọn o. Bẹ́ẹ̀ ni, mi ò bú wọn. Wọn lérò rẹ̀ yẹ mi sí. Ẹni tó bá pọ̀yàn lélẹ́yìn máa yẹ sí i. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dárí ní Ọlọ́run náà sọ pé kọ́mọdé gọ̀ ọ́, ó ní kọ́mọdé gọ̀ ọ́. Èèyàn máa sọ̀rọ̀ náà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ tá máa sọ tó máa pọwọ́, Ọlọ́run ò ní jẹ́ ká sọ àní tẹnugbó bí ọwọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà mí náà, òótọ́ ọ̀rọ̀ ní kéèyàn kọ́ máa sọ̀rọ̀ náà. Ẹ òótọ́ ọ̀rọ̀ ní kéèyàn máa sọ̀rọ̀ náà. Ẹ wò, ẹ wọ́n ṣe ń pa bàbá wa ṣe tó jáde náà, kó tiẹ̀ dìde, bó tiẹ̀ jẹ́ kójú ayé lọ ní pé kí ló dé tẹ́ ṣe ń pa àwọn Yorùbá, kí ló dé tẹ́ ṣe ń pa àwọn Nàìjíríà, kí ló dé tẹ́ ṣe ń pa àwọn èèyàn làwọn náà? Bàbá wa ṣe tó máa fi dọ́kàn sọ. Àwọn bàbá yẹn at that age, wọ́n tún sì máa sọ pé àwọn olùwà nínú politics, wọ́n tún sì máa ẹ wò, ẹ̀yin rán mi, Ẹni tó bá kú ní títí ẹ gbé o. Tẹ́ ẹ bá kú, minus one ní fún ìjọba lọ́dọ̀ Nigeria government, torí pé wọn value life ara wọn, value life yín, wọn value life yín débi pé wọn value property yín. So tẹ́ bá kú, minus one ní ìfara yín lè máa gbára yín sílẹ̀ o. Torí lórí burúkú àwọn eléyìí, ẹrù bí bóyá kí lè máa kó máa dínkù ní, kò lè dínkù. Kàkà kéwé àgbọn wọn dẹ̀ líle ló ń le sí i, kò lè rọ. Ó ti fèṣù tí bàbá Tinubu lẹ́gbẹ̀ẹ́ ìṣẹ́ tí mà ọ̀gá àwọn terrorist ni, kò lè rọ. Ẹ̀yin ràn mí, ẹ wò wọ́n ní Yorùbá ní má fòkò mi dáná mọ́ ọjọ́ kan ní ọjọ́, má fòkò mi dáná mọ́ ọjọ́ kan lèèyàn ń kọ̀. Wọ́n rántí, má fòkò mi dáná mọ́ ọjọ́ kan lèèyàn ń kọ̀. Wọ́n lè sọ pé igi gógóró má gún ni lójú, àtòkèrè báyìí lẹ ti máa dọ̀jẹ̀, ẹ máa dọ̀jẹ̀ látòkèrè ni. Bẹ́ẹ̀ ni, mẹ̀kúnnù ló nílùú, mẹ̀kúnnù ló nílùú. Mélòó ni gbogbo àwọn olórí burúkú tó ń disturb wa yìí? Ok, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa àwọn mi 60 million ọmọ Yorùbá. Mélòó ni gbogbo àwọn olórí burúkú politician tó ń jọ wá lẹ́nu yìí, tó ń nífẹ̀ẹ́ wa yìí? Àwa la nílùú, mẹ̀kúnnù ló nílùú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. Kí ló fẹ́ ṣe fún wa? Ṣé ìbọn ni àbólórí burúkú ni wọ́n ni? Gbogbo àwọn tó tó tán nínú wa ni kó dúró síwájú. Ká bá lọ bá gbogbo wọn lé kọ̀ọ̀kan, gbogbo máa sá lọ fún wa ni. Mẹ̀kúnnù ló nílùú, kí ló fẹ́ ṣe fún wa? Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó di gbàgbó, kí revolution bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, mo ti ẹ̀gbọ́n sẹ́pà àgbáyé fẹ́ reset rẹ̀, wọ́n ní revolution máa bẹ̀rẹ̀ lágbàáyé. Kí revolution tètè bẹ̀rẹ̀, kọ́ máa pa gbogbo àtàn. Bẹ́ẹ̀ ni, tẹnu wa bá kò, tí ẹnu wa bá kò, bẹ́ẹ̀ ni, a máa kọ́ káwọn bàbá àwọn revolution lórí burúkú South West yìí. Bẹ́ẹ̀ ni, tẹnu wa bá kò, ẹ má jẹ́ káwọn pípọ̀ ìkan pa wá tán. Ẹ má gbà káyé pa wá. Ẹṣin tí ò gbọ́n ló kú sójú ọtí. Bẹ́ẹ̀ ni, àwa la nílùú. Mélòó ni gbogbo wọn? Mélòó ni gbogbo wọn pátápátá? Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ tó torí Ọlọ́run.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,